Mo dẹ̀ sure pé tí mo bá débẹ̀ yẹn, màá like ẹ̀ gan.
Tó bá kọ tí nǹkan mi bá wà lẹ́yìn like wà like ẹ̀. Iṣẹ́ táwa ń ṣe nìkan tán bímọ wa ni. Mo bẹ́ẹ̀ nìkan gbalé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lẹ́yìn tó sanwó ilé tó tún fún mi 300,000 sápò.
O serious?
Owó wa ń di iṣẹ́ yìí náà, mo mọṣẹ́ mi ń ṣe.
Ní ìlú inú àwọn ọ̀rẹ́ mi, in fact, inú wọn máa dùn gan, ó máa.
Ṣé màá máa parọ́ fún ẹ ni? Ṣé màá máa parọ́ fún ẹ ni? Jẹ́ ká tètè débẹ̀ ká mọ tá à ń ṣe.
Irọ́ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dá wa dúró?
Ọ̀rẹ́, mo ti ń wo àwọn buildings bọ̀ láti àárọ̀, but eléyìí tún ó tún wà dúró dúró náà.
Uncompleted lélẹ̀, jẹ́ ká tètè máa lọ ibi tá à ń lọ.
Ó ṣàmọ̀ kan tí mo rí dìde school, ó mọ̀ wípé architect ni mí.
Ẹ nà ẹ nà ẹ.
Tí mo bá check building yìí, ó máa fún mi ní more experience sí according to nǹkan tí mo kà ní school, so jẹ́ ká check ẹ̀.
Bọ̀ ó fọ́ ní sà, a ti ń kọjá látàárọ̀ sórí ilé ilé kéré lára àwọn ilé tó wà ládùúgbò wa yìí, àìmọye ilé tó tóbi jẹ́ lé lọ. Bó ṣe wà ń sìn, tó bá wò ń ta, tó bá jẹ́ good architect yẹn, ó yẹ kó ti mọ nǹkan tí wọ́n kọ́ síbẹ̀. Ẹni tó ní ilé kò sí nǹkan tí ò lè fi ṣe, nǹkan tó bá wù mí mo lè fi lé mi ṣe. Jẹ́ ká tètè lọ ibi tá à ń lọ ká kúrò níbí.
Èyí tó bá máa jẹ́nu méjèèjì, jẹ́ ká check ẹ̀ ká mọ̀ èyí tó bá máa jẹ́.
Bọ̀ yóò fọ́ ní sà, tó máa fi mí lẹ̀ ń bí wàá máa lọ ni.
Ìṣẹ́jú mélòó la máa fi check ẹ̀? Àdé máa lọ bí tá à ń lọ.
Oge mi ò lè bẹ check ẹ lọ, check ẹ ń tẹ kó bá mi lójú ọ̀nà tàbí kó pè mí.
Ṣé o ní mú mi lọ síbi tá à ń lọ mọ́ ni? Màá check lélẹ̀ náà.
Purchase your tracks today.
Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ nílé egúngún. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ nílé egúngún o. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ nílé egúngún. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ nílé egúngún o. Fọ́wọ́n lẹ́nu lọ. Fọ́wọ́n lẹ́nu lọ. Fọ́wọ́n lẹ́nu dànù. Fọ́wọ́n lẹ́nu lọ. Fọ́wọ́n lẹ́nu lọ. Fọ́wọ́n lẹ́nu lọ.
Purchase your tracks today.
Àti rájẹ́ kú oró tegun-tegun ni ó fọ́ ìtàn. Gbogbo ejò ní jíjẹ lọ́dọ̀ tiwọn á ní nínú ọbẹ̀ òwe. Ó ti dìṣe wọn, ó ti dìwà wọn òwe. Ó dẹ̀ ti mọ́ wọn lára o. Fọ́wọ́n lẹ́nu lọ. Fọ́wọ́n lẹ́nu lọ. Fọ́wọ́n lẹ́nu lọ. Ọ̀rọ̀ ń bá ro máa rò fọ, ẹ̀fọ́ ń bá ro máa jẹ kọ́ o. Mi ò ríru eléyìí rí o, àìmọ̀ o. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ nílé egúngún. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ nílé egúngún o. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ nílé egúngún. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ nílé egúngún o. Fọ́wọ́n lẹ́nu lọ. Fọ́wọ́n lẹ́nu lọ.
Your
Inú wa dùn parí yín, ojú ẹ máa máa dá sí lágbára lọ́ọ̀ ni, ojú yóò ní bàjẹ́. Bá a ṣe ti délùú ni àti sọ pé kó mú wa wá sọ́dọ̀ mọ́mì because mọ́mì ẹ̀wọ̀ ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ kan, àwa là ń tọ́jú ẹ̀ lẹ́kọ̀ọ́, ọmọ wa ni.
Àwọn ọ̀rẹ́ mi ní 5 and 6 ní wọ́n ní school.
Àmì máa, àmì máa.
Gbogbo ilẹ̀ máa ṣe oríire. Ẹ kí ni kí wàá fi ṣe yín lálejò báyìí?
Actually wọn àtàná láti dé sí ìlú yìí. Then ibi tá a dé sí àti jẹ àti mu, ọkàn wa balẹ̀. Ilé náà sì ní ilé wa o, tẹ́bí bá tún pa á mà àtúnwọlé àjẹun.
Ọ̀rọ̀ tèmi kọ́ yẹn, àfi kí n ṣe yín lálejò, ẹ máa wọlé bọ̀ ní. Ẹ láti gbé oúnjẹ tèmi náà. Ẹ má bọ̀, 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 ẹ má wọlé bọ̀. Ẹ má wọlé bọ̀.
Torí pé mi ẹ̀ dùn, orí mọ́mì ọkàn balẹ̀.
Afeez, òde jọ́ dúró lọ, àyà mi ń já láti jọ ẹ̀ ni. Mo fọlọ́wọ́ bá bẹ́ẹ̀ jọ́ dúró lọ, wọn ní bẹ̀rẹ̀ bí ẹ̀yà òbí èṣù ni lórúkọ bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ rí. Èṣù ni, ìṣàánú mi, jọ́ dúró lọ, jẹ́ kó yẹn kú síbẹ̀. Afeez, mo fọlọ́wọ́ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n ìjọ́ dúró lọ, ẹ̀gbọ́n bá mi bẹ́ẹ̀, ẹ bá mi bẹ́ẹ̀.
Bro, Azeez. Ẹni ní kò forgive òun, ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run. Àtẹ́kálẹ̀ ni tí ń bẹ̀ náà. Ó dẹ̀ forgive ẹni kó jẹ́ kẹ́ni máa bá títí ẹ lọ. Àṣà ń ṣe Ọlọ́run náà ń dáríjì wá. Please.
BJ.
Àwọn pẹ̀lú ẹ̀.
BJ.
Má fọ.
Jọ tó Ọlọ́run. Bá mi béèrè lọ́wọ́ ẹni tó ń bẹ̀ mí látàárọ̀ pé kí ló ṣe fún mi.
Ok. Ṣé tí ẹni bá ti sọ nǹkan tó ṣe, o máa forgive ẹ?
Yes.
Ẹ wo, ẹ wo, ẹ̀gbọ́n, ẹ mẹ́mẹ́ kí n sọ ọkọ tí mo ṣe, yóò ti yé yín, as in mo mọ̀ kí mo ti ṣẹ̀, yóò ti yé, mo kọ̀ wá tọrọ dáríjì ni. Ẹ mẹ́ kí n sọ ọkọ tí mo ṣe, ẹ kò bá mi bẹ̀, ẹ kò bá mi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ kọ́ ẹ̀ tán, ẹ jọ̀ọ́ dúró lọ́hùn.
Ṣé wọn náà ti gbọ́?
Ẹ jọ̀ọ́.
Èèyàn ṣẹ̀ mí, ó ń bẹ̀ mí, ó tún ní òun mọ̀ nǹkan tó ń ṣe. Definitely kò ṣẹ̀ mí nìyẹn.
No, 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 Azeez. Kò sọ wípé òun ò mọ nǹkan tó ń ṣe. Ó ní òun ò fẹ́ sọ nǹkan tó ń ṣe. So kó má ba bóyá tó bá tún sọ, ó tún máa bínú ju ti tẹ́lẹ̀ lọ. No, ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run, ó dẹ̀ forgive ẹni náà. Àwọn àgbàlagbà sọ wípé tí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹni tí pẹ́ lórí ìjókòó ti pẹ́ lórí ìkúnlẹ̀, ló tún dọ̀bálẹ̀ fún ẹ yìí. Please forgive him for my sake. Àṣé tèmi náà bá ṣẹ̀ṣẹ̀ bó ṣe máa ṣe ni ó dẹ̀ jọ́ náà.
Kò ní ṣẹlẹ̀ mọ́ láyé.
O kì í ṣe Ọlọ́run brother.
Láyé kò ní ṣẹlẹ̀ mọ́ láyé.
Ṣebí kí n ti dáríjì ẹ?
Inú mi á dùn.
Ókè o, mo ti dáríjì ẹ.
Ah, ẹ̀gbọ́n, ṣé ó ti tọ́jú, ó dẹ̀ dínú ẹ?
Jọ.
Ah, ṣe gan.
Ṣé ó dìgbà tí màá sọ pé kó lọ mú 1 million wá kó tó mọ̀ yìí pé mo ti dáríjì ẹ? Mo ti dáríjì ẹ.
Ah, ó dẹ̀ ṣú ọ pé etí kankan kankan ò dẹ̀ tún ní kò ní gbọ́ mọ́ ara.
Any issue, any problem o. Èyàn ló ń forgive yín, ẹ̀rẹ̀ yìí tó ń bẹ̀ pé kó jọ tó Ọlọ́run, ṣó ti tán, ṣó ti tán, kí ló tẹ̀ lọ bóyá lára nǹkan tẹ́ ẹ ṣe tó múnú bí tó fi ń bínú sí yín náà lélẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ̀gbọ́n, ẹ má bínú. Ṣe gan, ṣe gan. Ah, kò ní.
Àwo ó yẹ kán bínú sí yín o. Wàláì, tí èèyàn bá ní issue báyìí náà wọ́n máa bínú sí i. Ẹ ní issue. Ọ̀rẹ́, thank you so much, mo really appreciate. Ọlọ́run á pọ́n wọn náà lé o, bó ṣe pọ́n mi lé lójú ẹ̀, Ọlọ́run á pọ́n wọn náà lé. Ẹ̀bọ̀ ó kún kankan Azeez, jọ má bínú. Kí ni nǹkan tẹ́nìyẹn ṣe fún ẹ tó fi ń bẹ̀ tó yẹn, tó ń dọ̀bálẹ̀, tó ń rá bàbà látàárọ̀ tó ti débi?
Guy, mo mẹ́ dáadáa náà. Mo mọ̀ yí pé nínú àwọn tó ní ọpọlọ, number one ni.
Thank you.
And again, ìgbà táwọn wà school, ìwọ ló ní experience jù nínú wa.
Àmọ́ lọ́pọlọ nǹkan ó ń já lórí mi, bọ́lá ṣe dá mi ni mi fi ń ṣakọ.
So why ìgbà wo ló wá dì báyìí?
Tí mo dọ̀pọ̀ náà àbí kìlómì.
Èèyàn wà bíbá ẹ̀ ń sìn, ó ń sọ fún ẹ pé òun ò mọ̀ nǹkan tó ń ṣe fún mi. Ó tún wá ń béèrè lọ́wọ́ mi ìgbà tó lọ tán pé kí ló ṣe.
Ẹ mọ tí wàá láti béèrè torí bí mi àti ẹ ṣe jọ wà, because mi lè máa lọ nífun. Ṣé kò dáa kí n mọ inú ẹ ni àbí kò dáa kí n mọ tó ń ṣe ẹ?
Ó mọ nǹkan tó máa ṣe.
Ẹ.
Tẹ̀lé kó lọ bẹ̀rẹ̀ nǹkan tó ṣe lọ́wọ́ ẹ̀.
Ṣé ó pọ̀ jù?
Ṣé wọ́n ó ti di wá wọn òwe, ó ti di mọ́ wọn lára o.
Azeez, ó fi mí lẹ̀. God, mo wọ́ra mo wọ́ra mi tí mo dẹ̀ jẹ́.
Fọ́ wọn lẹ́nu lọ,
Azeez, tó o bá sọ ohun tó ṣe léèní, a máa ní.
fọ́ wọn lẹ́nu lọ, fọ́ wọn lẹ́nu lọ.
Azeez.
Ọ̀rọ̀ ń bá ro máa ro fọ, ẹ̀fọ́ ń bá ro máa jẹ kọ́ o. Mi ò rírú eléyìí rí o.
Ó yẹ kẹ́ ẹ já ọkọ mi báyìí.
Ibẹ̀ yẹn náà, tá bá tún kó ń bẹ̀, á lè máa lọ síbi tá à ń lọ. Hello, babe. What's up, babe?
Ló ń jàre.
Azeez, ṣé èmi ló ń pè lóde?
Ah ah, fine girl. Ìwọ náà ó tiẹ̀ lè sọ̀rọ̀ láwa kọ́kọ́ pè é lò dá wa lóhùn. That means pé ó jọra ẹ lójú nìyẹn.
Stop, stop. Ah, tó ń ṣe yẹn sign of good. Hello, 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 I am talking to you.
Ọmọ yìí fi wálẹ̀ lọ nìyẹn o. That means ó fi wá pa nìyẹn.
BJ Bọ́sún, ẹ̀yin lẹ kọ́ sí ẹ. Ẹ máa ti sọ àwọn ọmọ tẹ́ wọn máa pè fún mi nílùú ìwà yìí, wọ́n á máa fi ń ṣakọ ni.
Ṣé ìdúró ọmọkùnrin ní orí ni àbí sísè gbọ́nlẹ̀?
Kò lè Fèmí náà pa.
Ó fi ẹ́ pa, ìwọ ló pè.
Kò fi bí ṣe bó torí tiẹ̀ ni.
Ẹ bọ̀ òun kọ́ ló ń pe, ìwọ ló pè. Tẹ̀tẹ̀ bá rí a tó bá gba etí ẹ̀ ńkọ́. Sákọ̀ mi dáàdì àbọ̀.
Ṣaléwá, ìwọ mo ti ń dúró dè látẹ̀kùn, kí ló ṣe ẹ́? A ò dẹ̀ dá dúró dẹ̀ mọ́ kó mò lọ síbi kan.
Àǹtí mi, ẹ má bínú jàre.
Kí ló ṣe? Kí ló ṣe tójú ẹ̀ fi kọ́rọ́ lọ? Why you face like this?
Azeez àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n wá ṣe àgùnbánirọ̀ nílùú wa yìí.
Azeez, kí ló ṣe fún ẹ?
Ṣebí jẹ́jẹ́ mi mò ń bọ̀ lọ́ bá pè mí, mi ò dẹ̀ dáhùn. Kò sí nǹkan tí wọ́n fi mí wé tán. Ha! Wọ́n tún pè mí lódi.
Azeez, Azeez àtàwọn ọ̀rẹ́ ẹ̀, jọ sọ fún mi, kí ló ṣe àwọn guys náà? Kí ló ṣe wọ́n tó ń ṣe gàlégàlé náà? Sọ fún mi, ṣé àti èrí àwọn tí wọ́n ń ṣe àgùnbánirọ̀ rí ni? Tó yẹ pé tí wọ́n yìí ó ti ó wá yọyẹ́ náà àárírú ẹ̀ mọ́. Kò sẹ́ni tí wọ́n lè bù, kò sẹ́ni tí wọ́n lè bá jà. Wo Ṣaléwá, ọkọ mi, ṣé nítorí ọ̀rọ̀ Azeez ló ṣe wá bara jẹ́ báyìí? O fẹ́ kàn bá múùdẹ̀ jẹ́? Sórí ìtì ọ̀gẹ̀dẹ̀ máa lọ́rọ̀ wọn Azeez tí wọ́n ń sọ yẹn. Kò tó nǹkan téèyàn yá dá sí i. Má sunkún, má dẹ̀ bara jẹ́. Sórí nǹkan tí ò kì í jẹ́ káàdì yẹ tọ̀, àwọn Azeez yẹn á máa fi wọn wọn. Àwọn ti gbàgbé ni pé kóbìnrin tàtọ̀rìn, kókùnrin tàtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ó yá tètè yé mi nísìnyí.
Á gbà wípé ẹran tí yóò fà báyìí, tí yóò fà fàfàfà tí yóò jà, òun náà ń pè náà mọ̀. Wo kékeré lọ̀rọ̀ tiwọn yẹn nínú ayé. Ṣùgbọ́n kí ló ń ṣe ẹ́? Mo ní kó gbàgbé ẹ̀, má sunkún. Àwọn náà lẹ́kùn, àwọn náà máa sunkún. Wo jẹ́ gbé báàgì mi ká máa lọ síbi tá à ń lọ.
Àǹtí mi ṣe ṣú ọ.
Má wọrí, fọkàn balẹ̀, fọkàn balẹ̀, má sunkún, mo láìkẹ́ o, mo láìkẹ́ o.
Ọ̀rọ̀ yẹn dùn mí gan, bú mi gan. Wọ́n bú.
Àwọn náà máa padà ké ìwọ kẹ́ ò nídìí ẹkún ẹrín ní tiẹ̀. Let's go inside.
Ó ti di wá wọn o, ó dẹ̀ ti mọ́ wọn lára o.
Ká gbé báàgì mi ká wá máa lọ síbi tá à ń lọ.
Fọ́ wọn lẹ́nu lọ, fọ́ wọn lẹ́nu lọ, fọ́ wọn lẹ́nu lọ. Ọ̀rọ̀ ń bá ro máa rò fọ, ẹ̀fọ́ ń bá ro máa jẹ kọ́ o. Mi ò rírú eléyìí rí o, àìmọ̀ o. Ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ nílé egúngún. Ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ nílé egúngún o. Ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ nílé egúngún. Ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ nílé egúngún o. Fọ́ wọn lẹ́nu lọ. Fọ́ wọn lẹ́nu lọ. Fọ́ wọn lẹ́nu dànù. Fọ́ wọn lẹ́nu lọ. Fọ́ wọn lẹ́nu lọ.
Purchase your tracks today.
Ẹ̀jẹ̀ kú o, tegun-tegun ni ó fọ́ ìtàn. Lọ́hùn ní ìwọ nìkan ní lọ́hùn ìwọ nìkan ní.
How are you? Honey?
Yeah, we are.
Ṣé bí ilẹ̀ pè ní nǹkan kékeré?
Nǹkan kékeré ni. Sórí mo kàn sáré kọ́ ilé yìí. Wo ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé mo nílé ń bí tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bọ̀ nígbà tán sọ fún mi pé ibi náà fẹ́ transfer mi wá, mo wá wò pé kí n tètè renovate ẹ̀ kó bójú mu.
Òun ló jẹ́ kí n renovate ẹ̀ báyìí.
Daddy, this place is not small at all o.
It's not small. So a fẹ́ compare ilé síbi tá a ti ń gbé lọ.
Daddy, God is safe. Ibi tẹ́ ló kéré yìí ní gbogbo àdúgbò yìí, ọ̀nà tóbi jù, ọ̀nà fine jù.
Nítorí pé ó jẹ́ no site.
Okay.
Ẹ jẹ́ ká wọlé.
Okay.
Ẹ look here.
Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ kó àwọn ẹrù yẹn bá mi nulẹ̀. Ẹ jẹ́ á wọlé.
Ó ti fẹ́ bẹ̀rẹ̀ selfie. Àpótí ẹ kí pẹ́ rárá.
Ó máa láì.
Fọ́wọ́n lẹ́nu dànù. Fọ́wọ́n lẹ́nu lọ.
Azeez, ṣé lóòótọ́ ló fẹ́ fi bá ọmọdé yìí lájọṣepọ̀ ni?
Irọ́ ni sà, irọ́ tó jìnnà sóòótọ́ gbá nìkan tó sọ nípa mi yìí.
Baálẹ̀, irọ́ kọ́ o, òótọ́ ni, òótọ́ ni.
Baálẹ̀, mo mọ̀ pé kò lè parọ́ mọ́. Irọ́ ló ń pa. Kí ló dé tó ń parọ́ mọ́? Òun parọ́ lóòótọ́ ló fẹ́ fi tipá bá ní àjọṣepọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ kò ní sọ pé ó fẹ́ fi tipá bóun lájọṣepọ̀.
Ẹ wá, ẹ wá, ẹ máa gbọ́ o. Àwa náà pa àjẹbálẹ̀ nílùú Èkó nípa àwa náà darúgbó jù o. Ṣé ìwọ wà ń bẹ̀ ńgbà tó fẹ́ fi bá pa láṣepọ̀?
Kò yé mi fún un.
Mi ò sí bẹ́ẹ̀ balẹ̀, àmọ́ mo mọ̀ pé kò lè parọ́ mọ́.
Ọmọ pé kò lè parọ́ mọ́.
Ẹ sà, girlfriend mi ni Táíwò. Kò possible kí boyfriend fi tipátipá bá girlfriend lájọṣepọ̀.
Baálẹ̀, irọ́ ni o, irọ́ ni. Torí òótọ́ ni èmi àti àpàdé rí. Débi tó máa sọ pé girlfriend òun lèmi.
Dúró náà, jẹ́ n bi ẹ́ ní ìbéèrè kan. Ṣé ó ti ṣe àbí kò tí ì ṣe?
Kò tí ì ṣe, ó ìfẹ́ ṣe ni.
Tí ò bá ì ṣe, ìyẹn sì ní solution. Torí tó bá yẹ pé ó ti ṣe, gbogbo nǹkan láàárín ìlú yìí ló ní ìjìyà sí ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀, even lọ́dọ̀ ìjọba. Àmọ́ nígbà tí ò tí ì ṣe, ẹ wo, solution wà ń bẹ̀. Ó wá bàjọ́ láṣepọ̀ o, ó bàjọ́ láṣepọ̀, wọ́n ti wá fẹjọ́ ẹ̀sùn. Obìnrin náà, ọkùnrin náà ló tún ṣe kí ni, ọkùnrin náà ló máa ń bobìnrin pé kó má bínú. Ọ̀yà ya sọ fún ní kó má bínú.
Ó dáa, wọ́n ní kí n sọ fún ẹ pé kó má bínú.
Èmi ń kọ́.
Òun kọ́ lè ní.
Ṣé mo ní kó o sọ pé kó má bínú ni àbí kó má bínú?
Ẹ mo ti sọ fún sọ.
Ó ti sọ bẹ́ẹ̀. Ó ń bá ẹ lọ tára yín náà wò, ìwọ máa lọ.
Ẹ ṣé gan sà.
Ẹ ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ ṣé sà.
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹ̀yin kan tẹ́yìn gan fúnra yín wọ̀ ẹ́ kò ṣeé sọ lójú òun tó jókùnrin nìkan má lọ di pé mò ń gbèsè yín ẹ̀. Ẹ mọ̀ pé tẹ́ bá wọ nǹkan tẹ́ ń wọ̀ ẹ́ káàkiri, ọ̀rọ̀ gan lẹ̀ ń dá sáàárín àwọn tá a jágbọ́n. Ẹ wo nǹkan tẹ́ wọ̀, ẹ wo nǹkan tẹ́ wọ̀, ẹ ń bọ̀ lọ́dọ̀ baálẹ̀ ìṣorí ilẹ̀. Ẹ tara yín náà ń bá yín sọ. Àwọn àgbà bọ̀ wọ́n ní èrò tètè jí, èrò tètè lọ, tara yín náà ń bá yín sọ. Eléyìí tó bá kù sí yín, ara yín ló kù sí o. Ẹ wo, ẹ ṣọ́ra yín o. Ẹ̀yin gangan ni kẹ́ ẹ lọ pa bẹ́ẹ̀ ṣe máa make arrangement sí life ara yín. Ẹ ti gbọ́n sìn. Ẹ kẹ́ lọ ro èrò tó dáa síra yín. Ẹ má máa wọ gbogbo nǹkan ló ní àsìkò ló dẹ̀ nígbà téèyàn ń ṣe. Eléyìí tẹ́ ẹ wọ̀ iná pọ̀. Ó pọ̀. Ẹ wo, ẹ máa lọ. Ẹ ṣeun.
Azeez, ìròyìn tí mò ń gbọ́ nípa ẹ̀ kò tẹ́ mi lọ́rùn. Wọ́n ní obìnrin olóbìnrin ló ń lé kiri, kí ló lè fà yẹn?
Mami, irọ́ tó jìnnà gbáà sóòótọ́ ni. Ṣé pọ́sì kankan máa lóbìnrin olóbìnrin kiri ni?
Ìgbà tí mo gbọ́ náà ó yé mi náà lẹ́nu. Mo dẹ̀ tiẹ̀ ti gbẹ̀rí ẹ̀ jẹ́ pé láéláé kì í ṣe ọmọ tí mo bí ló ń ṣerú ẹ̀. Mi ò bá rú ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí. Ẹ́ ó yá, ọ̀rá máa ṣe jẹ́jẹ́ o, máa ṣe jẹ́jẹ́ o, jọ̀ọ́ o. Má kẹgbẹ́kẹgbẹ́, má hùwàkiwà o.
Ẹ ṣé mà. Ṣé nítorí yẹn lẹ ṣe pè mí?
Àṣé kò tó torí ni? Ẹ́ ó tó torí ohun tí mò tó tí ò dùn mọ́ mi inú tí mò ń gbọ́, ó mọ̀ pé ìbàjẹ́ nìyẹn.
Òótọ́ ni. Ẹ ṣé màmí. Ọlọ́run á kú jẹ́ kẹ́ pẹ́ fún mi. Ọlọ́run ò ní tí pa yín fún mi sí i.
Àmín.
Màmí, ẹ má jẹ́ kí yẹn board mind yẹn. Mo fẹ́ dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, a níbi kan tá a fẹ́ dé.
Ó dà, kò burú, kó bá mi kí wọn o.
Yes ma.
Kó ṣe jẹ́jẹ́ o, ẹ má pẹ́ o.
Yes ma.
Ó dà o, ó dà o.
Daddy, daddy, ẹ lè jọ̀ọ́, ẹ dáríjì mummy. Ara lè sùn, a lè wò. Daddy, please.
Daddy, ẹ jọ̀ọ́ ẹ dáríjì wọn. Tó bá ń kọjá street, àwọn aládùúgbò máa máa insult wa pé daddy wa ló lé mummy wa jáde, ẹ jọ̀ọ́ sir.
Wọ́n insult yín.
Yes, now.
Ìwọlé lè sùn.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Àwòrán òkun yín nìyẹn. Wọ́n lójú ń tì yín àbí wọ́n insult yín lọ́nà? Ẹni tó bá insult yín, ẹ insult ẹ padà.
Daddy, tó bá ń lọ máa sọ pé wọ́n kò ní bá daddy wọn ni wọ́n lé àwọn fún mi.
Hello. Mo ti sọ fún yín several times lórí ọ̀rọ̀ mọ́mí yín. Ọkọ̀ tó ti gbéra ni o, tí ẹ ṣe ń ṣẹ́wọ́ sí, ẹ má sọ̀rọ̀ níbẹ̀ mọ́.
But daddy.
I don't want to hear anything about it.
Pálapàla ni ó pálapàla ìlú àpàlà o. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún.
Ẹ ṣe fàájì.
Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún o.
Ẹ ṣe fàájì sí mi lọ́rùn.
Láyé ibi sóò ti rí dèdè owó yóò nà yìí.
Ó tọ̀rọ̀ lọ́pa. Èmi náà wò pé kémi náà béèrè ni, ṣùgbọ́n ìwò pé ẹlẹ́kẹta yìí kọ́kọ́ fìdí rẹmi náà kí n tó béèrè kí n fi ṣe gbogbo ẹ̀ ní paríparí.
Kẹ́lẹ́kẹta fìdí rẹmi àtẹnu rí ẹ.
Súnmọ́lẹ̀.
Ùwú súnmọ́kè.
Wo yóò dáa fún ẹ pẹ̀lú ẹ̀kọ́ tó pé ní. Èmi náà wò bẹ́ẹ̀ torí òun àti ayé mẹ́ńtọ́ ga jù bí wọ́n ti rí sílẹ̀ ní.
Ẹ wò ẹ wò ẹ wò, sẹ́rí ẹ̀yin méjèèjì, ẹ má jẹ́ ká máa gba ọ̀rọ̀ ibi ẹ̀ nígbàgbọ́ tí. Ṣé bẹ́ẹ̀ yín náà mọ kọ́nẹ̀ tó ṣẹ̀ dádúgbò wa yìí?
Kọ́nẹ̀lì.
Ẹ mọ kọ́nẹ̀lì dáadáa. Kọ́nẹ̀lì ni igi lẹ́yìn ọgbà mi. Sọ ti yé yín, tí bá ti rí kọ́nẹ̀lì báyìí, ọkàn mi balẹ̀. Lọ́pọ̀ nǹkan tá mi lọ́pọ̀lọpọ̀ kọ́nẹ̀lì o.
Ẹ dúró láyé. Ń bọ́ pé àwọn ológun wọ́n máa ń burú ni àti kójú wọn máa ń le.
Ẹ wo bí wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́, kì í ṣe gbogbo ológun, kì í ṣe bíi ti kọ́nẹ̀lì lóòótọ́. Ẹ àìda ó wà nù dídá, dídá ó wà nù àìda ni. Àmọ́ tẹ́ bá súnmọ́ kọ́nẹ̀lì, ọmọ pé èèyàn gidi ni kọ́nẹ̀lì. Kí ló ń sọ yìí? Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ dá àkórí àparò jákò. Ẹni tá à ń wí ló ń bọ̀, kọ́nẹ̀lì náà ní ń bọ̀ yìí. Sá.
How are you? Ìyẹn ló wá gba fọ́ọ̀mù.
Ẹ pẹ̀lẹ́ máa o.
Bó o ní o, ṣàlàáfíà ni.
Àwa nu mà ẹ kọ́nẹ̀ tí ẹ rí àwọn ọmọ aláìníyá wọ́n ti jẹ gbèsè lẹ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni tí ń rí.
Abẹ́rẹ́ wọn.
Mo ti rí gbogbo yín, mo ti rí yín. Àtiwọ́ náà òkè, mo ti rí ẹ, mo ti rí ẹ.
Ó kú bí wọ́n tiẹ̀ ti sanwó gan, láti sanwó náà la jòkó fún.
Sọ pé ọmọ ńlá lọ́wọ́ wọn ni.
Ẹ wò ó.
It's alright, it's alright. Sọ fún woman yẹn wípé mò ń padà bọ̀. Anything tẹ bá mú bẹ́ẹ̀ àbí tẹ rà, màá fún lówó.
Ẹ ṣe jẹ́ kí n tẹ̀lé yín kó má dàbí ìgbà tí.
Má tẹ̀lé mi, má tẹ̀lé mi, virus wà ń tà.
Àbí o. Ok.
Virus wà ń tà.
Ó dàbọ̀. Ó ti balẹ̀ jẹ́ gidi.
Àwọn ọmọdé yìí ṣá. Ṣé àìsíṣẹ́ ìlú yìí ló fa gbogbo ilé
Àbí kí ló fẹ́ ṣe wọn ṣáà lè para wọn.
Ọkọ yóò ní fẹ́rí sọ́gí o.
Ibi tó bá tẹ òkú forí sọ ńgbà tán àgbàdo gbó. Sọ́ọ̀rì, ṣé mo sọ fún yín? Ẹ wò, ẹ ṣe fàájì. Kọ́nẹ̀lì ní táwọn bá ti délé báyìí, ipa àwọn ràn mọ́ sí wa. Bẹ́ẹ̀ tí wà yìí, nígbà yẹn yín jẹ́ kẹ́ tó lọ lé ni.
Kó bàbá yìí wá jẹ́ kí láyé wa náà wúlò fún tẹ́lẹ̀.
Ó ti ní tòótọ́ lọ́sọ̀. Ṣebí àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà kò sí kẹ̀kẹ́ tá a ṣe jẹ́ gbogbo ayé wa náà bàbá ti kó délé ọtí báyìí ká sì fi mọtí.
Ká mú tí lọ.
Wọ́n wá fàyè tiẹ̀ mọ́tì. Ayé tiẹ̀ wúlò, waste product ni. Ayé tèmi wúlò, ayé mi jẹ́.
Kí ló fi ṣe?
Àjọ fi mọ̀ tí wà ẹ wò ń bò lọ ń bọ̀.
Wọ́n ń bọ̀.
Àbọ̀ wa.
Wọ́n wá, wọ́n máa rán mọ́ wa ni.
Kọ́ńkọ́ tí sí wa.
Kí lẹ fẹ́ fi ṣe bọ́ọ̀lù? Wọ́n ti sọ pé gbèsè ayé wa fi mọ́tì.
Ká fi mọ̀nkẹ́ ká mọ̀nkẹ́ náà ni.
Ẹ ìyá alájẹ o, ẹ bá wa kó kírètì kan wá.
Ẹ gbà mí aládùúgbò! Ẹ gbà mí o! Ẹ gbà mí aládùúgbò! Ẹ gbà mí o! Ọ̀gá mi lọ! Aládùúgbò!
I no go come again. I no go come again. Oga Soja, I no go come again.
Never in your life. If I see your life for that place, I go wound you.
I go. You no go see my record. Let me talk. Talk. Yes. Oga Soja. Yes. Oga Soja. I don't die. Oga Soja. I don't die. Hey.
Idan na ganka a gidan ko sai na ci ubanka. Ka zo wurin.
I no go.
Ganista. Ganista.
I don't die. Hey. I no go.
Come again.
Na kusi na maru. Na ganka wurin sai na ci buro banka na ga maka ni ba na ji roba in ba ta yi ni ba na jin wani ba ka gane.
You no go come again. You no go come again.
Dan ka zo na ga maka sai na ci buro banka. Ubanka da tababbanka na fada.
You no go come again.
Ka zo mana. Na kusi na amaru. Yiri na kwanci na
Kai, kai, you no go come again.
Dan banza kawai ilimin
Hey, you no go come again. You no go come again. I don die. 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 You don die yo.
Ka zo in ganka.
You don die yo. Àwọn olórí burúkú tájọ gbé wọn wọ̀ síbẹ̀ ìgbà tí wọ́n jìyà. Ìṣe die yo. Ìṣe die. Mo dára. Yé sójà náà mi àti dìde mi ayé mi ti ta. Olórí burúkú làwọn sójà yìí. Bọ́jọ́ ìtì mi ti yọ, bọ́jọ́ ìtì ti yọ. Bí bọ́jọ́ ìtì ọ̀dà bá ti yọ, àbí tó bá pààrọ̀ ẹbí tó kú sí. Mo ti kú sínú kànáà. Òjò gbúdọ̀ ká mi mọ́ mi. Omi ò wọ̀ mi lọ ni. Ọlọ́mọdé bọ́sáyé sùnà mi. Yé mo gbé gbogbo owó dáná. Yé kọ́nẹ́ẹ̀lì kọ́nẹ́ẹ̀lì bàbá mi bá ní ẹ̀kú rẹ̀ ní sùn tó ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ. Ọlọ́run o, gbogbo Haúsá tí wọ́n bí mi gan ìtì ẹ̀gbọ́n kan mi. Ẹ̀ tó sọ tẹ́tọ́ Haúsá tó sọ fún mi níbí. Wọ́n náà máa pa mí lọ́la níbi. Yé àwọn sójà yóò mọ̀ yẹn náà. Àtàwọn tó ní kọ́nà mi jẹ́jẹ́, àtàwọn tó ní kọ́nà mi bá. Wọ́n nà mí débi pé ẹsẹ̀ yẹn wà admitted, ẹsẹ̀ yẹn ti ní virus, ẹsẹ̀ yẹn ti ní virus. Ọ̀kadà ẹ ọmọ ní kẹ̀kẹ́ abẹ́ help help help.
Ọkọ mi, báwo dẹ̀ ni ọ̀rọ̀ agùnbánirọ̀ yín? Ṣé ìjọba ti dá yín lóhùn báyìí?
Ah, màámi, àwọn ìjọba ti ń try gan. In fact, èmi àtàwọn ọ̀rẹ́ mi ò believe nǹkan tó ń ṣe.
Wọ́n gbìyànjú o. Kódà wọ́n sọ wípé wọ́n fẹ́ ṣe títì àti ọ̀nà sílùú wa yìí pàápàá.
That's good. Tó bá tún ṣe yẹn, á tún jẹ́ kí ìlú wa kó tún lajú ju tẹ́lẹ̀ lọ.
Ó máa lajú, ó máa dá, ó máa dá, ó máa dá.
Fantastic. Màámi, báwo tiẹ̀ ní owó tí ẹ ní àbúrò yín fẹ́ fi ránṣẹ́ sí yín yẹn náà?
Ẹ òun lèmi náà ń retí torí òun làgbẹ́kẹ̀lé mi. Mo ti wò pé tó bá ti send ẹ̀ sí mi kí tiẹ̀ kọ́kọ́ fi sanwó ṣọ́ọ̀bù mi ná.
Bóyá títí gbà yẹn ṣá, tèmi náà bá run around, nǹkan tí mo bá get, màá bá yín fi kún.
Ah, o ṣé ọkọ mi, o ṣé, mo dúpẹ́.
Ṣé ti gbọ́? Kẹ́ fi. Yes ma.
Ojú ò ní tiẹ̀, kò ní dààmú, owó ẹ̀ á máa rò òkè.
Yes ma.
Olúwa máa wà pẹ̀lú ẹ. Ọlọ́run á tún bá mi gbé ẹ ga, gbé ẹ ga, gbé ẹ ga, gbé ẹ ga débi pé ọkàn tèmi gan á wá balẹ̀.
Yes ma. Àmín, àmín.
O ṣé, o ṣé.
Àmín, àmín, àmín. Ẹ ṣé màámi.
Ẹ ó kàlẹ̀ sá.
Ṣé oúnjẹ tó ń sè ò tí jiná ni?
Ó ti fẹ́ jiná sá.
Ó kù díẹ̀ kínkínní. Bí èèyàn ṣe máa jókòó síbi tí èèyàn máa lo 1 hour nìyẹn tó máa máa ní ó kù díẹ̀ kínkínní, ó kù díẹ̀ kínkínní.
Ìgbà díẹ̀ kínkínní ló kù.
Fún ẹ, àbí yóò tó jiná.
Purchase your tracks today.
Jẹ́ kí n lo 5 minutes kí n má ro oúnjẹ mi ń bì. Ṣé o ti gbọ́? Kó wájú mi. Ìwọ wà nínú ilé mẹ́rin.
Bẹ́ẹ̀ni sir. Ẹ̀yin wá sir.
Ṣé kò sí?
Lórí ọ̀rẹ́ yín ni ibi tẹ́ ní kí n lọ drop CV mi.
Oh, ó ti lọ, ó ti lọ rí.
Wọ́n ní kí n padà wá, àmọ́ countenance tó fi sọ yẹn, mi ò feel pé wọ́n máa pè mí padà.
Kò ṣe ní pé ẹ padà. Ọ̀rẹ́ mi ni náà. Ṣé nítorí ẹ̀ ló ṣe wá ń ká lòlò sọ̀rọ̀ tó lè sọ̀rọ̀ sókè? Lọ́fọ̀kan rẹ̀ balẹ̀, kò ṣe ní pé ẹ̀. Ọ̀rẹ́ àti kékeré ni. Mi ò lè gba nǹkan tì lọ́wọ́ ẹ̀.
Thank you so Ṣé gan sir, thank you.
Kí ni ẹ̀? Kí ni ẹ̀?
Ah, inú mi dùn gan, ẹ kú gbogbo ìgbà mi.
So mi ò lè ṣe nǹkan fún ẹ, ṣé mo gbọ́dọ̀ ṣe nǹkan tì fún ẹ ni?
Ah, ẹ wò ó.
Èwo wá nìkúnlẹ̀?
Inú mi dùn gan. Ah, thank you so much, sir. Thank you, sir.
Ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ̀rẹ̀. Ah ah, kò gbọ́dọ̀ sọ. In fact, tí bá ti jẹun tán sìn, máa pè é. Ibi tó bá wà máa lọ bá ń bẹ̀.
Okay, sir. Okay, sir.
So fọkàn rẹ balẹ̀, ó máa ríṣẹ́.
Thank you so much, sir.
It's alright, it's alright.
Ẹ kú gbà gbogbo mi. Thank you. You appreciate me, sir.
Tí n bá ṣe fún ẹ, ta ni fẹ́ ṣe fún? Àbí èwo ni ìkúnlẹ̀?
Thank you, sir. Ẹ ṣé, sir.
It's alright, sir.
Nǹkan tí mo ní kí n wá bá yín sọ náà nìyẹn, since tẹ̀tí aṣọ mi ń sìn. Inú mi dùn.
No problem. Ah, Ìyẹn ló wá kún lórúkọ sí. It's alright. Ọmọ láti ìyá. Akínlábí.
Purchase your tracks today.
Igbó ya omi ló, mi ò mọ iye omi tó wà lójú ọmọkùnrin.
Gbogbo ejò ní jíjẹ lọ́dọ̀ tiwọn.
Ó ti fẹ́ kí
Gbogbo ejò ní jíjẹ lọ́dọ̀ tiwọn o.
Ẹ̀ ṣóun náà kò wá gbóhùn wa ni kó lálẹ́ kì mọ́ nílé.
Ẹ̀yin àwòrán ṣàṣàrè o.
Àwọn ni àrùn mẹ́ta tí èdè ọbẹ̀ náà.
Àwọn oúnjẹ.
Ẹni kẹ wá kí mi kọ́nu.
Bá wa, àwa kí ẹ wá. Wo ń wá báyìí fún kò lé o. Ń ṣẹlẹ̀ ni pé gbogbo fàájì yóò ń ṣe fún wa látijọ́ yìí. Àmọ́ kókó àrí kankan mọ̀ kí ni dé.
Màá sọ̀ ń gbọ́rọ̀. Wo bí sọ́rí òjò rọ̀ gbogbo ẹnu páìpù gan ló ti di kò síbi tómi ó gbà.
Má gbélé ní wá o, má gbélé ní wá o.
Ìyá ń sọdún o, èsì ń kan páìpù pẹ̀lú wà nílẹ̀ yìí o. Ẹ̀hún bí apalọ̀ ìyá búkì, ejò náà ìsìn kankan ṣe o, ká má lọ bẹ́ẹ̀ o.
Ó dà ipò orí tiẹ̀ ò pé. Wo torí tiẹ̀ ò bá pé mo mọ̀ pé orí tiẹ̀ ò pé. Bá mi ṣàlàyé fún bóyá kò gbọ́ nǹkan tí mò ń sọ. Mo ní páìpù ti dí wípé omi ò yọ. Ń sọ̀rọ̀ pé ọ̀dọ̀ ya kinní kan ò jóná. Ṣé tá a sọ̀rọ̀ bá mi ṣàlàyé fún.
Kí ni kan páìpù?
Ṣéègùn ni mo fi ń sọ̀rọ̀ ni ìwọ ṣàlàyé fún.
Má jẹ́ ṣàlàyé, má jẹ́ ṣàlàyé jàre, kì í ṣe pé ohun tó ń sọ ò yé mi.
Yóò mọ̀.
Ó fi taratara yé mi nǹkan mọ́ bí ti gbé ká ọgbọ́n tí ń wí ni.
Kí ni wí?
Ó ní ibi tóun ti ń jíjẹ́ o pé wọ́n ti bẹ́ gidi náà ẹ̀bẹ̀.
Ìwọ àti kọ́nẹ̀lì jà ni.
Èmi àti kọ́nẹ́ẹ̀lì ò jà, ó kàn jẹ́ pé nǹkan ṣéǹjì díẹ̀ ni.
Mi ò fẹ́ bẹ́ẹ̀ o.
Ọlọ́run á dáwọ́ ibi dúró nìyẹn o.
Ibi ìwo ta ló kúnú ẹbí yín tí wọ́n sọ pé èèyàn kú lọ́hùn ni tó lọ́lọ́hùn ó dáwọ́ bí dúró.
Wo bàbá jẹ́ tẹni tó gbẹ ni fẹ́lẹ̀ nílẹ̀ òjò ń bẹ o.
Òjò wo?
Òjò bàbá tí máa mọ̀jò ni bàbá pè é bàbá ti bú kíní tó bu sí eríta báyìí òjò bẹ̀rẹ̀ sí ní ìrọ̀lẹ́ tí gbogbo ó tutù wá.
Bàbá wèrè ẹ̀ wo ní rọ̀jò? Bàbá kankan ò lè rọ̀jò àbí tó bá lọ gbọ́ kíní fire execution wà tán kan fi sókè.
Ìyá ń sọdún o. Wò ìyá ń sọdún o. Jẹ́ ká má lọ rè abúkì ká má là ṣe fàájì wa báyìí òun á wá fún rè yẹn.
Nígbà tá a ti ń bọ̀ wọ́n ẹ̀yìn ọkọ̀ kẹ́ páàkì síbẹ̀ tó gbé àwọn ọtí ní báyìí lódìdí lódìdí ni wọ́n ń gbé wọlé.
Tó bá ti di
Nígbà tí wọ́n sì èèyàn kẹ́ tí kẹ́ lójú mi báyìí torí bóyá ti pòlà báyìí tí ó rí kíní tó ru jáde sókè báyìí mo ní ọ̀rẹ́
Já má lọ, já má lọ. Ó tukù wà.
ìgbésí ayé ẹ̀ ló rú lọ sókè tó bá mọ̀ bó ṣe rú bẹ́ẹ̀ ni ìgbésí ayé ẹ̀ ṣe rú. Kí ni ẹ wò ó tiẹ̀ ti yé mi kí ló ṣẹlẹ̀?
kí la bá dé jàre.
Mo ti gbọ́ yín, ẹ̀yin méjèèjì ẹ wá máa lọ, ọ̀rọ̀ yín ti yé mi, ẹ ṣeun. Ṣé bẹ́ẹ̀
Níbo la lọ?
Àjọ máa lọ papọ̀ wa, àjọ máa dá lọ.
ti kí ẹ̀yin àti ta ni sórí yín ò burú?
Kí ni?
Kí ni dé?
Mo ní kẹ́ máa lọ, ẹ máa lọ.
Cháàrò mẹ́ta máa ń dọbẹ̀ náà ni.
Ọ̀gbẹ́ni ń tẹ̀lé wa já lọ já.
Káàrò méjì máa dá.
Ọ̀gbẹ́ni bọ́ta.
Wo kì í sọ̀rọ̀ ẹ kì í sọ̀rọ̀.
Ṣé bí kí n tẹ̀lé yín ni? Kí n tẹ̀lé yín.
Já má lọ.
Corolla.
Ìṣe ilé ìrọ̀ ń ṣe yìí.
Corolla.
Eléyìí ju kòrónà lọ, bẹ́ẹ̀ sì gan leléyìí.
Ọbẹ̀ ìdí pé kí jẹ.
Ẹ ní kúre, ẹ̀yin wèrè ẹ ṣe dúró, ẹ mọ̀ wọ́n dáadáa kẹ̀. Wèrè pariwo kòrónà, kòrónà kan fẹ́ǹsà ni. Bó sì ní ẹ máa lọ, wọ́n làwọn ò lọ. Ẹ mọ̀ wẹlé náà ti kí mi lọ. Kò torí nǹkan méjì o, torí nǹkan méjì o, torí pé a máa ń pàdé nípa àwọn òríyàn ni o. Ọlọ́mọdé bá yẹ olúwẹ̀ jẹ. Àwọn èkó la yára ń bá ní lá, wọn kì í bá ní lá tẹ̀jẹ̀. Èmi gan sì lówó tí ń fìlà kí ni ẹ àparí gan mu ná. Ẹ ní kúre, mo ti ẹ̀rù pọ̀rọ̀ gidi nítorí ọ̀rọ̀ dáadáa lẹ́yìn méjèèjì wá jókòó. Onílé ìyá kínní kan ò jóná, bọ́ọ̀ bá jóná wọ́n ní kí wọ́n bá lọ́ra àwọn ibẹ̀ kó fún wọn lówó. Olùsí ó ti jẹ́ kó mi téèyàn gbé kaná gan jóná.
Kò dání kò dá máa jẹ́ òhà àlọ́ba. Tá máa fipá bá ní lò pọ̀. Tá máa fipá bá ní lò pọ̀ tipátipá o. Ohun tí ó dáa kò dáa. Pálapàla ni ó hà, pálapàla ìlú àpàlà o. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún o. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún o. Fọ́ wọn lẹ́nu lọ. Fọ́ wọn lẹ́nu lọ. Fọ́ wọn lẹ́nu dànù.
Aziz! Aziz! Ìyàwó ẹ̀ sàn. Ìyàwó ẹ̀ sàn. Ẹ má jẹ́ ó lọ o. Ẹ mú.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ mọ̀ nà. Ìwọ ọba ìyàwó mi lò, ìyàwó mi nínú ìlú yìí, ọ̀ mẹ́ni mọ́jà ni.
Iṣẹ́ ṣù.
Èmi iṣẹ́ èṣù, èṣù náà ni ọ̀wà pọ̀ lé ní, èṣù náà ni ó sì ọ lé ní.
Ẹ̀sán jọ máa ṣe bẹ́ẹ̀ bàbá.
Ẹ máa ká ọ̀ọ́kà kú ni, ọ̀ọ́kà ẹ̀yẹ́ mọ́ ẹ já lọ, ọ̀ọ́kà kú ni ìyàwó tèmi. Ọ̀ mẹ́ni mọ́jà, ọba ìyàwó tèmi lájọṣepọ̀, ọ̀ọ́kà kú ni, àkàkà kú ni, ọ̀ọ́kà kú ni.
Ẹ yes sir, ẹ jọ̀ọ́ afọlọ́run bàbá yín, ẹ kàn wò wá ṣe láàánú, ẹ wo bá ṣe ń bẹ̀yìn látàárọ̀ torí Ọlọ́run, ẹ fi help wa. Ṣé rí bọ̀bọ̀ yìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bá a, àdánwò dẹ̀ ti bá a, gbogbo tó ń ṣe yìí, àfi kẹ́ help wa, kẹ́ tẹ̀lé wa lọ bá wa bẹ̀ ọ̀rẹ́ yín, kọ́ ọ̀rẹ́ yín lè bá forgive wa, because gbogbo tó ń ṣe yìí náà ó ti ń affect àwa náà. Kò síbi tẹ́ fẹ́ tì sí torí Ọlọ́run, torí ẹ̀ la fi wá bá yín.
Ó yẹ kẹ́ wá bá mi sìn. No, ó yẹ kẹ́ wá bá mi sìn náà. Nígbà tó ọ̀rẹ́ ti yín tó ń hu ìwà burúkú, tó ń hùwà tí ò dá láàrin ìlú, ẹ lè bá wíńgbà yẹn. Ó wá ṣe gẹ́lẹ́gẹ́lẹ́ gẹ́lẹ́gẹ́lẹ́, ọlọ́dẹ wa kọlu kìnìún láàrin igbó láì lóògùn ọ̀fẹ́ lọ́wọ́. Ẹ wá sọ pé kí kìnìún má ṣiṣẹ́ ọwọ́ ẹ̀fọ́ lọ́dẹ tí ò ló gbé lọ́wọ́.
Point of correction, sir. Ẹ má bínú sir o. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ torí pé a sì ń bẹ̀, wọ́n jẹ́ kó yé wa pé òun náà ló jẹ́ kó yé wa pé òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ni òun ò tí ì ṣe. Bàbá ẹ wo, ká jẹ́ pé ó ti ṣe ni la lè wo pé kò látúnṣe, bó kò tí ì ṣe, àtúnṣe sì lè wà.
Bẹ́ẹ̀ni,
A dẹ̀ tún gbọ́n, èmi tún gbọ́n nǹkan kan, nǹkan tó jẹ́ ká wá gangan ni pé wọ́n ní gbogbo ìlú yìí pátápátá ní ẹ̀gbọ́n Ṣẹ̀san yẹn, àwọn ló tún lógún jù.
bẹ́ẹ̀ni,
Ah, bàbá, bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi lè sọ wọn o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò lóògùn, mi ní kankan, mi lágbára, Ọlọ́run nìkan ni mo gbójúlé.
àní, àní lágbójúlé.
Wọ́n dẹ̀ ní ẹ̀gbọ́n yẹn, wọ́n ní bó ṣe wà yẹn, wọ́n ní èèyàn ni wọ́n láàárọ̀, ẹ̀bọra ni wọ́n lóru.
Ẹ bá lóòrè.
Kódà wọ́n tún sọ débi fún wa pé tó bá sọ pé kéèyàn rìn wọgbó kò ní gbójú ọ̀nà, ó ń lọ tèfètèfè.
Bẹ́ẹ̀ni.
Bàbá, mi ò fẹ́ rìn wọgbó ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá wa lọ kẹ́ tẹ̀ bá wa bẹ̀ ọ̀rẹ́ yín.
Ẹ̀yin náà mọ̀ wípé àfiwọ́ pẹ́já ló mú gbajúmọ̀ jẹ kòló. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ṣé irú yín lẹ máa kọlu ẹ̀san? Irú yín lẹ máa kọlu ẹ̀san? Ara pa bàtà pa jọmọjọmọ etí ẹ̀. Ẹ wo, ṣé ní kò sí nǹkan tí mo lè ṣe kí ẹ̀san má ti decide láti ṣe nǹkan kan ni.
Ah, ẹ sà, ẹ tẹ̀lé wa, ẹ sà, àfi kẹ́ tẹ̀lé wa, ẹ ní sórí burúkú. Ẹ sà, ṣe rí kinní tá à ń sọ nípa ẹ̀ yìí, ẹ wò ó ti ń affect ìgbésí ayé ti tòun, ó máa wá padà affect ìgbésí ayé tiwa náà. Tó bá affect ìgbésí ayé tiwa, ó lè affect ìgbésí ayé àwọn ará ilé wa, kí nǹkan tó wá bàjẹ́ yín lẹ́lẹ̀ help wa. Ọ̀rọ̀ tó sọ tòótọ́ ni, wọ́n dẹ̀ tún jẹ́ kó yé wa pé ẹ̀dá Ọlọ́run kan tó lè bá ẹ̀gbọ́n ẹ̀sán yìí sọ̀rọ̀ òun lẹ́yìn, nítorí pé ẹjọ́ wà, ẹjọ́ máa ń ṣe gbogbo nǹkan ni
Wọ́n lè jọ máa tún jẹun nínú àwo kan náà ni.
nínú àwo kan náà.
Bàbá, ẹ ṣàánú wa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ ní sunkún ọmọ.
Àwọn tó ń sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n rí sọ. Wọ́n rí sọ. Ẹ́ ẹ̀san fúnra rẹ̀ ògbójúlógún ti sọmọ àjẹ́ǹkó. Ọmọ aṣíjú akópinrin dàgbà fàṣọ́fún lẹ̀sán. Ó máa pọ̀ fún yọ̀yọ̀ dàgbà fà sílẹ̀. Mo mọ̀ rẹ tí mo ní. Ẹ́ àmọ́ dábàá torí iṣu jẹpo, a máa ń torí epo jẹṣu.
Ìyẹn dà, ìyẹn wà òkè ká torí ẹ̀ jẹ́.
A máa ń torí epo jẹṣu.
Bàbá, ẹ má jẹ́ kó pẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ báyìí.
Ẹ́
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa lọ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà.
báyìí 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 náà ni.
Kó má tún ṣe báyìí báyìí báyìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ní báyìí because àmọ́ táìmù tí wọ́n fi sí lára yẹn tán kọ sí lára, kó má lọ jẹ́ pé kíákíá nìkan lè ti bá forgive ẹ jọ̀ọ́. Báyìí àbí? Ah, God bless you, sir. Ẹ ṣé gan, sir.
Ẹ má rí, ẹ má rí, kò sí problem, kò sí problem. Ẹ̀san, wo, mo fẹ́ kó foríjì ọmọ yìí ni o. Tó o bá foríjì, nǹkan tó dáa ó ṣeé ṣe kó bàjẹ́ o. Tí ó bá ń ṣe wípé ọmọ ọsàn tó ń kó pọ́npọ́ bá ìyá ẹ̀, ó ní ọ̀gbẹ́ni yẹn. Ìyá alálùbáríkà nìyá eléyìí. Ṣó yẹ kó jẹ́ pé irú ìyá ẹ̀ ló máa bí ọmọ burúkú yẹn? Àmọ́ èmi náà mo mọ̀ pé o máa bínú. Mo mọrú ẹ̀rọ tí mo ní. Àà, mo fi gbogbo ara kì ẹ́ dáadáa sí. Àmọ́ o, mo wá fẹ́ kó o ní sùúrù.
Kó o fi èdénú, kó o fi èdè ọkàn, kó o fi èdè gbogbo ara. Tí o bá mi yẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, kó dẹ̀ wo torí ìyá ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ wo tí màmá yẹn jọ.
Kí n dáríjì, kí n dáríjì. Ó wúwo lọ́wọ́ mi gan o, ó wúwo lọ́wọ́ mi gan o. Èyí ó sì nǹkan bàǹtàbàǹtà báwọn sákàtà mi yóò sì ṣe bí pọ̀ wọ́n lọ lọ́fẹ̀ẹ́. Níbo ta ní ṣerú ẹ̀? Nǹkan méjì ni máa gún yan, owó máa gún yan, ògùn sì máa gún yan, ògùn ń gèmí ni.
Bàbá, ẹ má jẹ́ ogún ògùn yìí, owó ni kẹjọ gùn yìí, owó ni ẹjọ́ gùn yẹn jọ, ẹ jọ.
Àmọ́ gbogbo wa náà làbí amọ́ ń wo tìyá yìí ń fi dáríjì.
Ẹ lọ wá láboyún èyí tó ti fẹ́ẹ̀ bímọ, yọ tọ̀ sí lẹ́nu. Lọ́gán tó bá ti tọ̀ sí lẹ́nu báyìí, lára ẹ̀ bá yá.
Ẹ sà, ẹ yóò tábà rí aláboyún kan.
Àti ẹ̀ dànù yóò ti bá kú nù.
Àrí ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ó ti tán. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi, ojú òní tì í.
Fọ́wọ́n lẹ́nu dànù. Fọ́wọ́n lẹ́nu lọ.
Purchase your tracks today.
Àtìrẹ́jẹ kú oró tegun-tegun ni ó fọ́ ìtọ̀. Gbogbo ejò ní jíjẹ lọ́dọ̀ tiwọn. Gbogbo ejò ní jíjẹ lọ́dọ̀ tiwọn o. Eh, eh, eh. Wíwọ́ ni nínú ata, lílá ni nínú ọbẹ̀ o. Eh. Ó ti dìṣe wọn, ó ti dìwà wọn o. Eh. Ó dẹ̀ ti mọ́ wọn lára o. Fáwọn lẹ́nu lọ. Eh, fáwọn lẹ́nu lọ, fáwọn lẹ́nu lọ. Ọ̀rọ̀ ń bá ro máa rò fọ, ẹ̀fọ́ ń bá ro máa jẹ fọ́ o.
Ẹ mú fún ọ̀rọ̀ tí ń lọ nílùú wa yìí nìsín sọ̀ǹgbọ́ lórí ọ̀rọ̀ àṣìṣì tó bẹ̀rẹ̀ sí kí gbogbo obìnrin mọ́lẹ̀. Nǹkan tí mo wá ń rò tọpọlọ mi sọ fún mi ni pé bá àṣìṣì bàbá dọ́dọ̀ olólùfẹ́ mi, tó bá dọ́dọ̀ olólùfẹ́ mi, èmi pẹ̀lú rẹ̀ àwọ̀ jàkadì o, àwọ̀ jàkadì o.
Kí ni wo? Ṣé mi ò sọ tọrọ fún ẹ? Èmi ò pé gàmbá yóò má sọ rárá o, kó má ti fi kìdílé mi ni. Tó sì rí lórí ìyàwó ẹ̀ ní àkàsọ̀ tọrọ ìyàwó ẹ̀ yẹn di o. Nǹkan tó bá mọ̀ pé a lè tètè ṣe sí ni ọjà tètè wá. Ìyàwó ẹ̀ yẹn di o. Ọba aláṣìṣì yóò bóyín ni o. Yóò bóyín ni o. Mo sì mọ̀ pé ṣe mọ̀ pé kì í pẹ́ di máṣíìnì mú bí ó sì di mú ni.
Ara rẹ̀ ò yá láì jẹ́ pé ń gun òpè àbí ẹ̀ mọ̀ gbà mí.
Nǹkan tí wọ́n bá mọ̀ pé a lè ṣe sí gẹ́gẹ́ òun ni ọjà mójútó.
Wo bí mo fún sórí èmi ò rò nǹkan méjì. Nǹkan tèmi rò gangan ni pé ńjọ́ tó bá fi lè bá mi dán wò, tásìsì bá mi dán wò, sọ̀rọ̀ tí pé ó ti ṣe síyàwó ẹ̀sán rí.
Gbogbo alamílẹ̀ ni.
Ẹ̀sán tẹ̀sán náà lógun, bí ẹ̀sán ṣe náà lógun báyìí gbogbo àlà ń sáré káàkiri, tá à ń sáré káàkiri. Ẹ̀sán òun gangan lèmi ò lọ bá pé ọgbọ́n tí ẹ̀sán dá tí ó fi di pé ẹ̀sán dá sẹ̀ríà fún ọ̀dọ̀ ẹ̀sán ní ìtìlọ̀ kọ́gbọ́n.
Kẹ́sì ń fún wa lóòka.
Ẹ̀mí ò mọ tó fi nà ní tó bá fi nà ní kó fẹ́mi.
Kò sí wàhálà jẹ́ bí ẹ̀sẹ̀ náà èyí wa náà ni. Àti ní dèbẹ̀ kó lóun ò mọ̀ wá rí.
Kò ní lóun mọ̀ wá rí.
Yóò jẹ́ fún wa náà ni.
Sọ́rí bá ti wá ń lọ yìí, ilé ẹ̀sán gangan là ń lọ báyìí. Ẹ̀sọ́ ti yọ.
Ṣé mọ̀ pé a lè débẹ̀ ní ìsìn ká tán bá àwọn èèyàn bẹ̀?
Ayé ta bàbá yàn bẹ̀ Ẹ ìfọ̀tí lẹ́jàre, mo ń sọ̀rọ̀ nǹkan ìgbẹ́ mo yẹ ti kí n máa fi láìfù mi ta káìtì o, mo ń sọ̀rọ̀ nǹkan tó ń dùn mí ọ̀ sọ̀rọ̀ ọtí.
Èmi ò ká lọ mọtí náà bàbá mọ.
Purchase your tracks today.
Torí màá sọ fún yàtọ̀ kì lẹ́yìn búrẹ́dì tó ń jẹ títí di next 2 weeks, ó gbọ́dọ̀ jẹ búrẹ́dì àtẹ̀wà mọ́. Ó ti dẹ̀ jẹ́ ara ẹ̀, wọ́n gbọ́dọ̀ ní kò jọ kó fún yẹn lẹ́jẹ̀, búrẹ́dì àtẹ̀wà ló máa fún.
Ọ̀gbẹ́ni, tí o bá ń lọ lọ́nà tó bá pàdé ìyá ṣèkí lọ́nà tó bá pàdé ìyá ṣèkí ṣèkí, ọ̀ ní ẹ̀ bàjẹ́ ló dájú.
Oṣù ọ̀.
Ọ̀n tí ó bá sọ pé ìyá ṣèkí náà.
Ẹ máa ní ìyá ṣèkí ná.
Náà.
Máa ṣẹnu gbẹ̀ ná.
A ní ìyá ṣèkí náà.
Ìyá ṣèkí ná.
Ó ní kú dà tó bá di.
Ẹ wọ́n sọ̀gá ẹgbẹ́ máa wá wọn à ń bọ̀ nù.
Ẹ jẹ́ ká jẹun.
No, abẹ́ sáré wo.
Ẹ dákun,
ẹ bẹ́ ó yé wa. Ó yé wa. Ó yé wa, ó yé wa.
Ẹ bá kọ́ bá ẹ bá kọ́ bá à ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
À ń bọ̀ lọ́wọ́. Kò sí wàhálà. Dìmú dìmú dìmú. Dìmú, ẹ má pa kele, ẹ ní sùúrù. Ẹ má ti pa kele.
Ẹ dákun, ẹ dúró náà.
Ẹ dúró náà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ wá?
Ń bọ̀ kó lè
Kí ló ṣẹlẹ̀?
Ó lè dá ní, ó lè dá ní.
Abẹ́ àgbà wa.
Lọ́mọ ṣàánú wa, kí lọ́mọ tó ṣẹlẹ̀ báyìí?
Ṣé wọ́n bẹ́ẹ̀ nu ilé ẹran bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èèyàn kan.
Jọ, kí ni problem ọ̀bọ yìí náà? Kí ni ìṣòro ẹ̀ gan sọ fún wa?
Má bí pé kí ni ìṣòro ẹ̀? Má bí pé kí ni ìṣòro ẹ̀? Sórí tó ń ṣe yìí, tá a bá sọ pé ó yé wa, irọ́ là ń pa. I swear to God Almighty. Wo, èmi ò bá ní kẹ́yẹ́ ká wá nǹkan tá a máa ṣe sọ̀rọ̀ yìí o, because ó ti sú èmi o.
But kí ni tó máa ń ṣe mí yìí? Èmi náà mọ̀ bó ṣe máa ń ṣe mí.
Àti gbégbé gbogbo ẹnu ẹ sọ̀hún jàre. Iṣẹ́ mo pé nǹkan tí mo dẹ̀ ń sọ ń jọ́ kínní àná rè o.
Ẹ̀yin guys, ṣe rí tí ìrònú tèmi ń rò àti tiyín tó bá papọ̀ sí àwọn gẹ́gẹ́ bí nǹkan tèmi ń rò, èmi ò ní sọ pé ká lọ ṣe NYSC wa ní ìlú yẹn o. Èmi ò bá advice pé ká kúkú redeploy sí Lagos State tá a wà yìí, ó máa pay wa. Anything ìlú, ẹ̀rù máa ń bà mí o, mi ní liver ẹ̀.
Kìnìún kan sọ sí mi lórí and ó dàbí pé máa support adviser because àwọn àgbàlagbà sọ wípé ẹni tí ò bá ní kò kí ń dégbò ẹ̀yìn.
Yes.
Ìlú yẹn dẹ̀ ni ẹ hàn pé anything can happen. Wọ́n lè sọ pé wọ́n ń ṣòro lénìí, àbẹ́nìkan fẹ́ gbẹ́bọ̀ kan lọ́la. Àwọn ìlú òkè wọn máa ń ṣe oríṣiríṣi, ó dẹ̀ lè jẹ́ táìmù táwa wà níta táwọn ò mọ̀ tá fẹ́ wọlé.
Táwa tó jẹ́ pé onífàájì ni wa.
Táà lè má ṣe ń jọ kan.
Èmi ò lè kà ó sẹ́yìn rojọ́ o.
Ẹ̀yin méjèèjì dẹ̀ ń pa mí lẹ́rìn. Yá, ẹ̀yin méjèèjì mọ̀ yìí pé ìlú tá à ń sọ̀rọ̀ nípa yìí, ibẹ̀ ni wọ́n forí mi sọlẹ̀ sí. And again dẹ̀ ní ibẹ̀ ni mọ́mì mi ń gbé. So kí ni reason fún wa tí a máa ṣe ní problem tá a bá lọ ṣe NYSC wa níbẹ̀?
Fine, gbọ́ nǹkan tó sọ ń sìn. Ó ní ibẹ̀ lọ́n forí ẹ̀ sọlẹ̀ sí, ibẹ̀ tó ní mọ́ sí ẹ̀ ń gbé. Òrí pọ́kàn wọn balẹ̀, ṣé èmi níyà ń bẹ̀ àbóhùn níyà ń bẹ̀?
Mo understand ẹ̀yin méjèèjì.
Jọ, ṣé wọ́n la pè náà bẹ̀ ni àbí wọ́n ló lówó bẹ̀?
Ok.
Tó máa sọ pé nǹkan kò lè ṣe wá.
Ok, ẹ máa kọ́ta máa ṣe, ẹ máa wọ̀ ọ́, èmi máa lọ, èmi máa kọ́kọ́ lọ, ṣé tí máa lọ make arrangement bí everything ṣe máa wà okay. Ẹ lè ní problem.
Bọ́lájí, Bọ́lájí, ó ń déwájú, ó ń dẹjọ́.
Ẹ kó tó dẹ́yìn kó tó da sọ.
Ẹ má bọ́ dára yín.
Ṣe rí nǹkan tí mò ń sọ ń sìn? Nígbà tó wà lẹ́kọ̀ọ́ gan, gbogbo orí burúkú tó ń dánwò yìí, ó dánwò, ó wá dé ìlú yín tó ń sìn, ó bẹ̀rẹ̀ sí ní dọ̀tí wa káàkiri.
Bọ̀sún, please, I beg in the name of God. Ẹ ká jẹ́ kọ́rọ̀ ẹ̀ die down báyìí. A máa lọ máa yanjú ẹ̀ ńlẹ̀. Alátiṣe wa máa mà ti ṣe ara ẹ̀. Ó ti yé yín. So tójò bá ti ń pa ọkàn rẹ̀, gbogbo alẹ́ jíjọ ń pa. Ẹ má yẹ ká pariwo ara wa sí
Èwo, èmi ò mọ yẹn o. Nígbà wo la fẹ́ wá nǹkan ṣe sí? Ṣé nígbà tó bá tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lù wá ní nǹkan?
Bọ̀sún.
Ẹ wo ẹjọ́ wọn bára yín ràn, èmi ò mọ o.
Bọ̀sún, take it easy.
Èmi ò mọ o.
But suddenly kíní kan máa.
Èrè wà lórí ẹ̀. Wọn ò tí tẹ̀lé mi. Tó bá padà sọ́dọ̀ ẹ̀ tí máa mú. Bàbá ìjọ. Wọn ló máa disgrace.
Ká lọ jẹun.
Ká lọ jẹun lórí burúkú, ó lè aláyé wọn kó tún lọ mọ́ ọmọ lọ́mọ mọ́lẹ̀.
Ó ní ìwíkúwí òyò, ìfọ̀kúfọ̀ ògbègbè, ìjẹkújẹ àdán ní mú tẹnu su. Ó la dífá fún gbìn tí ó jẹlẹ̀ tí ò ní kú mọ́. Ẹjọ́ ọmọ yìí. Ẹ rí ọ̀rẹ́ yín, ó ti fẹnu kọ fúnra lára rẹ̀ báyìí ló fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Ó ṣe èèyàn kan, obìnrin lẹ́ńtọ́ṣẹ́ o, bí fá ṣe tọ́ka rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ wá gbẹbọ, kò gbé tutù o, ju kékeré ẹ wá ń tọ̀ ń báyìí kẹ́sì lọ rèé bẹ́ẹ̀. Tó bá ti gbẹ̀bẹ̀, gbogbo tí ń ṣe lọ́ba tán, bí fa ti sọ bẹ́ẹ̀ nù.
No, kò ní wáyé tó ń ṣe báyìí. Daddy, ẹ ṣe gan sa, Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́.
Àṣẹjàre.
Ṣe rí ẹ̀yin lè bá wa check ẹlẹ́dẹ̀ rí wípé ó ṣe èèyàn. Bọ́ kíkíní lè bá easy fún wa la ṣe wá because ó ń dojú tì wá. Torí òní kankan lójú ń tì. Tójó bá ti ń pàkan rẹ̀, Tí àwọn tó kù bá rò pé òjò pa àwọn, irọ́ náà ń pa gbogbo wọn pa báyìí lè jíjọ ń pa.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Reason yẹn ta fi wá báyìí pé ẹ̀rẹ̀ jọ ẹ bá wa jẹ́ ẹ̀kẹta lẹni tó ṣẹ̀ gangan kálẹ̀ lọ bẹ̀.
Ẹ Bọ́lájí, ẹ màá ní kó dúró níbi tó dé yẹn. Ẹ má bínú sá. Ṣe rí gbogbo àlàyé tẹ̀ ń ṣe fún wa látàárọ̀, tá a bá sọ wípé kò yé wa, á jẹ́ pé ọmọdé ló ń ṣe wá. Azeez, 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 ṣo fẹ́ gbọ́ mi? Mo fẹ́ kó o pe àrò àti ọ̀dọ̀fin inú ẹ nísinsìnyí báyìí, kó o rò láti ìsàlẹ̀ ẹkùn ẹ, ẹni tó bá ṣẹ̀ kó sọ fún wọn kán gbọ́ nsìn. Ṣo fẹ́ gbọ́?
Bọ̀sùn, wáyé tó ṣe ń sọ̀rọ̀ báyìí?
Bí ọ̀dẹ̀ no, ó ń sọ̀rọ̀ bí òpònú because tó bí ẹ̀yẹn ó kọjá tó lè dá lóhùn.
BJ.
Bí irú.
Ó yẹ kẹ́yìn méjèèjì understand pé mi ò ṣe yẹn.
Gbégbégbé gbogbo ẹni sọ̀hún jọ, ó ṣe ta ni? Ó ṣẹyàn, ó ṣẹyàn jọ. Ẹ ọba ẹ ó ṣẹyàn o.
Ìwọ mọ̀.
Mo mọ ẹ tó ṣẹ dáadáa, mo mọ ẹni náà, mo mọ obìnrin tẹ̀ ń sọ yẹn. Bàbá ẹ sà, ṣé tabasha àti dọ́dọ̀ ẹni náà, tábà ti bẹ̀ ó ti tán, kò ní máa ṣe ogun rádaràda tó ń ṣe kiri yìí.
Ìwọ ní làákàyè, ọ sì ní sọnù. Orí ká bímọ kó ta sánsán, kó sí bóróbó, kó hó yáyàáyà, wọn bí wọ bẹ́ẹ̀. Orí dọ̀pẹ̀ mú agégèrè, òun gọ̀ bí ìdun. Ifá sọ pé ọṣẹ èèyàn àfi kọ́ lọ rèé bẹ́ẹ̀.
But mi ò ṣe anybody now.
Sórí ẹ dàrú.
Sórí ẹ ìwò mi, anybody tó lọ́sẹ̀, ó ń gángan lọ́sẹ̀, ó kọ́ lọ rèé bẹ́ẹ̀.
Ìgbọ́n náà dẹ̀ sọ wo, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ lọ.
Owó ẹ̀ kò sun kúkúrú mi, mo ní kò dìde má.
Ṣé bóyá ṣe dáadáa, bóyá ṣe dáadáa kiri yẹn?
Dìde náà.
Jẹ́ ká lọ jọ.
Mi ò ṣe.
Ògùn ẹtẹ, àsìkò ẹtẹ ti tó báyìí, bàbá yìí.
Ṣé wọ́n tún lò?
Ẹ wo, ìwọ má bàjá sórí anybody ọ̀hún ni kọ́ lọ rèé bẹ́ẹ̀.
Bàbá ló ṣe anybody, ẹ bá ẹ láyé ẹ.
Àbẹ́ẹ̀rẹ̀ wọ́n ti fa lọ́sẹ̀ èèyàn, ó lẹ́nìbọ̀dì lòún ṣe, ṣebí kọ́ lọ rèé bẹ́ẹ̀ anybody lọ́rọ̀ rẹ̀ bá yẹn.
Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún o o o e e. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún.
Ẹ jẹ́ bá mi dáríjì. Lóòótọ́ náà èmi ló ṣẹ̀. Bọ́ ìgbà tí mo ti sọ fún yín tẹ́ ti sọ wípé ẹ máa fi obìnrin hàn, wípé wọn kì í sọ̀rọ̀ sí obìnrin, mo fi mú wá pé kẹ́ bá mi dáríjì.
Ṣàlẹ́wà, báwo ló yẹ sọ̀rọ̀ báyìí? Dáríjì ta ni? Kí ni mo mọ̀? Kí ló kàn mí? Bọ̀dá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé rọ́rọ̀ tọmọ yìí sọ̀rọ̀ ọmọ kékeré ni? Mi mọ nǹkan kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹ wò màmí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣe rí ọ̀rọ̀ ọmọ kékeré tó sọ, ẹ jọ̀ọ́ ẹ̀yẹn bá wa fi ọpọlọ àgbàlagbà gbé kẹ́ fi bá wa forgive ẹ. Ẹ ní sórí burúkú, ó ti ṣiṣẹ́ gan. Ẹ wo kẹ́kọ̀ọ́ forgive ẹ, kẹ́ ẹ ṣàdúrà fún kọ́kẹ́ ẹ dẹ̀ balẹ̀ kó má ṣe rádaràdà mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ wò ṣe bó ṣe wà yìí, wọ́n ní ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má rà lọ́wọ́. Ẹnu tí ìgbín ẹ̀ tó fi boríṣà, ó ti fi padà gbolẹ̀ kiri o. Ìyá ti jẹ́ gan o. Ẹ wo bó ṣe rí yìí, ó ti nọ́gbà, ó ti ná gbòòrò, ìyá ti jẹ́ gan. Ẹ kàn jọ nítorí tọlọ́run, àdúrà yín ni kókó. Ẹ̀yẹ kan ṣàdúrà fún pé gbogbo ohun tó ń ṣe o, ó máa wọlé, ó tán. Níta nídìí lọ́wọ́ yín nìyẹn jọ. Ẹ wo òun ló ti sọ báyìí, ẹ kàn ẹ jọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dìde náà, ẹ kọ́kọ́ dìde náà torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀, ẹ dìde náà, ẹ dìde torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kí n sọ̀rọ̀ o, torí wọ́n ló fa gbogbo wàhálà yìí náà. Mi máa mo ń ṣeré ni, mi mọ nǹkan kan, àbí mo kàn sọ̀rọ̀ yín kí n ba lè fi dùn Ṣaléwá nínú ni, nítorí ijọ́ yẹn tó ń bọ̀ inú ẹ̀ bàjẹ́, ó ń sunkún, so kí n bá lè kọ́ fi mú dẹ̀ kókò lè fi kí inú ẹ̀ bá lè fi dùn ní. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
A ti dààmú gan ká tó mọ̀ pé ẹ̀yin gangan ló ṣe ẹ̀tẹ́ fi ṣépè fún, a ti dààmú gan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
The only thing tí kẹ́ ẹ ṣe fún wa ni pé bá wa pray fún kó wá láti inú yín, kẹ́ ẹ dẹ̀ forgive ẹ.
Ẹ kò dé jù torí ẹ má fọwọ́ kàn mí.
Kò ní corona.
Báwo ni màá ṣe mọ̀ pé kò ní corona?
Wọ́n gbé ẹ wo àǹtí kí n tó ń ṣe gan ju corona lọ, àdúrà gangan làwa nídìí.
Ẹ wo, màá ṣàdúrà fún, ṣebí kí ṣáà ti ṣàdúrà fún. Mò ń bọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mò ń bọ̀.
Sister mi, ẹ ṣé.
God bless you. Ọlọ́run bá dúró tiẹ̀. So mo ń sọ, mo ní àṣẹ níjọ́ yẹn lọ́wọ́ tá.
Tí mo sọ fún ẹ pé òun gangan la ṣe.
Ó sọ.
Òun ló ṣe o.
Òun ló ṣe.
Ẹ tiẹ̀ gbádùn. Ṣé ẹ lè wá bẹ̀rẹ̀?
Rárá.
Ẹ jẹ́ bẹ̀ wọ́n dáadáa.
Ẹ wò ó, kí bá lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ mo ò mọ nǹkan kan nípa nǹkan tẹ́ ẹ wá bá mi fún yìí, ṣùgbọ́n gbàtẹ́ ti ní pé kí n ṣàdúrà fún, máa ṣàdúrà fún. Ẹ Azeez, ẹ wò, Bíbélì ni mo mú dání, ọ̀rọ̀ Ọlọ́run ló dẹ̀ wà ń bẹ̀.
Ẹ̀hún máa fi wá gbàdúrà fún báyìí. Ní orúkọ Jésù, gbogbo ìṣòro inú ayé ẹ̀, Ọlọ́run á bá mi mú kúrò.
Àmín, àmín.
O ò ní rí wàhálà mọ́ lórúkọ O ò ní rí dààmú mọ́ lórúkọ Ogun ọ̀run abẹ́ wá gbogbo ìṣòro ayé ẹ̀ abẹ́
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ó ti di ṣe wọn, ó ti di wá wọn o, ó dẹ̀ ti mọ́ wọn lára o. Fáwọn lẹ́nu lọ, fáwọn lẹ́nu lọ, fáwọn lẹ́nu lọ. Ọ̀rọ̀ ń bá ro máa rò fọ, ẹ̀fọ́ ń bá ro máa jẹ kọ́ o.
Yeah, Tómilọ́lá.
Ma?
How are you? Ṣé o mọ̀ pé a ṣẹ̀ dé àdúgbò yìí ni?
Yes.
Mo ò tí ì really mọ gbogbo bí àdúgbò yìí. Ó tiẹ̀ tó wá mọ nǹkan. Atmosphere yẹn mo fẹ́ kó wọnú ara mi. Ṣé o mọ̀ pé kò sílé tó pọ̀ níbí? So mo kàn fẹ́ stroll out.
Ah, ìyẹn náà dàntí mi.
So kó bá mi máa take care àwọn ọmọ mi. Ṣé o gbọ́ mi?
Má take care wọn, àmọ́ má tẹ̀lé yín lọ.
Better. Torí kí ni?
Ah, ẹ mọ̀ pé àjọ máa rí bí atmosphere yẹn ṣe rí.
Jọ̀ọ́ má bínú. Ta ló fẹ́ bá mi mójútó àwọn ọmọ mi tó wà nílé?
Àwọn èwo? Ṣé àwọn ọmọ àgbàlagbà ilé? Ẹ ti eléyìí. Ah, wọ́n ń sọmọ o. They are big girls and big girl and big boy, right?
Yes. Ṣé o mọ̀ pé wọ́n ló fún wọn lọ́rọ̀ sọ? But Tómilọ́lá, jẹ́ kí n bi ẹ́ ní kankan. Kí ló dé tó ṣe fẹ́ máa tẹ̀lé mi káàkiri?
Àǹtí mi.
Must you be following me around?
Ah, ẹ mọ̀ pé tí ìgbín bá fà, ìkarahun ìyẹn mi á tẹ̀lé.
Tó bá ti lọ sílé ọkọ ẹ̀ kó má fà. Tí ìgbín máa fà kíkàrà wọn máa tẹ̀lé ṣùgbọ́n.
Ah, ìyẹn tí bá ti wà nílé ọkọ mi.
You know I love you. Yes, see you soon.
Mama, you see
What?
This boost.
I'm gonna bring it for you guys, okay?
Ẹni tí ẹ rí.
So be good, wash your money, eh?
I love you too.
Love you.
Bye bye.
Bye. I love you, mommy.
Purchase your tracks today.
Àǹtí mi.
Kí ni?
Ṣé mo pé nǹkan tara ń bẹ́ẹ̀ mo ti gbàgbé ẹ̀ ṣá?
Ó tọ́ mà ní. Bó kí ló dé tó yẹ gbàgbé ẹ̀ tó mi? Báwo lè ń ṣe báyìí?
Ẹ má bínú àǹtí mi, èmi náà mọ ìgbà ọ̀rọ̀ tá à ń sọ yẹn ni ò jẹ́ kí n rántí.
Kí ló ń rò? Kí ni ká wá ṣe ń sìn?
Ṣé mo ẹ jẹ́ kí n sáré lọ gbà wá.
Tómi, òòrùn yìí ti pọ̀ jù, jẹ́ kémi máa lọlé. Wá bá mi lé.
Mi ò ní pẹ́.
Ṣé mo tẹ̀ mọ̀nà lé gan wá? Mi ì mọ̀nà lé.
Mi ò ní pẹ́, jẹ́ kí n sáré lọ gbà.
Mo bọ̀, mo bọ̀, ẹ má bínú.
Má pẹ́.
Mi ní pẹ́.
Ó sì mi ò mọ.
Mami, who are you? Stop!
Wà.
Leave me alone! Mi ìmọ̀ ẹ̀rí wọn ọmọkùnrin fi mí sílẹ̀! Yeah! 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 Help me! Help me!
Ah! Madam, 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 ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ah! Ẹ dìde. Ah! Ṣé ẹ ti ṣe? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣìṣe lọ́wọ́.
Olóyè burúkú làwọn gáìsì yìí, bọ́yẹ máa ń ṣe nìyẹn.
Ẹjọ́
Wèrè ń ṣe wọ́n ni wọ́n rò pé àtà ń ta tẹ́tẹ́ bíbá ìyàwó là ń ṣe irú ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
mi ò mi mọ̀ orí mo dúró títí ní.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Insurance cover yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Insurance cover yín. Ẹ jẹ́ ká lọ. Ẹ gbé bọ́dì, ẹ gbé bọ́dì, ẹ jẹ́ ká lọ.
Ìjọ ṣé mo ní lọ dúró dé mi?
Wọ́n lè dúró de ẹ ní bíbá yìí. Èmi mo ní gbogbo kàábà yìí. Ẹ jẹ́ ká lọ. Máa tẹ̀lé yín, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ máa lọ. Àṣebílẹ̀ gbà wá ní ẹ fẹ́ wọnú ògiri ní ẹgbọ́n náà rèé. Ẹ jẹ́ á lọ. Ẹ̀yin lẹ́ni ilé mi. Ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ó yá.
Bẹ́ẹ̀ ni sá.
Ó yá, ẹ jẹ́ á lọ. Olórí burúkú làwọn gáìsì yìí ṣá. Ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ á lọ lọ́sùn bá ṣàǹgẹ̀lì yìí.
I got it. Abeg. Abeg.
Tashi, ka tashi, ka tashi, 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 ya tashi mana.
Abeg. Abeg,
Stand up.
abeg. No, no be me.
Stand up.
I got me. Abeg, no be me.
Stand up. Wait, wait. Up, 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 up.
Oh, I got it.
Up.
I don't die. I don't die.
Okay, you know that. Yeah, bring it. Bring it.
I don't die.
Up! Stand up!
I got it.
Stand up! Up!
I mean,
Stand up! Stand up! Stand up! Stand up! Stand up! Take it. Up, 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 up. Ka tashi mana. Stand up! Stand up! Stand up.
stop.
Oya, front up. Front up. Stand up.
Stop. I don't
Front up, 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 front up. Stand up! Stand up! Up! Stand up! Stand up!
Abeg.
Oya, front up. Front up!
Okay.
Up and down, up and down.
Okay.
Up and down, up and down, up and down. Jump, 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 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 2, 1, 1, 2,
I go down, I go up, I go down, go up, I go down, I go up, go down, down, up and down,
I got.
1, 1, 1, 1, 1, 1.
up and down, up and down, up and down.
Stay, stay there, stay there.
I got die.
Fuck.
You do something with your player.
Stand up, stand up, stand up.
Tashi, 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 tashi.
Deal with him.
Tashi mana.
I don't say anything again.
Ka tashi, ka tashi.
I don't say anything again.
Na ci buro banka ko?
I got no anything.
Na ci buro. Na ci buro banka.
I don't say anything again. I beg, I don't say anything again.
Tashi mana.
My head is just scatter.
Front up, up and down, up and down, up and down, up, front up, up, down, stay, stay down, stay, up.
Ah, mo kú o.
Shege,
Mo ti dọ̀rọ̀ àwọn màláìka.
shege shege kenan, shege kenan, shege, shege banza.
Ọ̀gá mi. Ọ̀gá mi. Kòkò tí mi. You be yellow, I see you. You be yellow, ọ̀gá mi.
I get
Who is that?
Who be that? Hey,
We wan see Oga.
I get appointment with Oga ne?
Na
No appointment. I wan see Oga.
Wetin happen? Duala Dua Nobi. Oga be our baba for area.
Yeah.
I want to see our Oga.
I no get appointment. I no get anything. I want.
What is going on there?
Don't get it, sir.
Na these two boys I say I wan see Oga sir. All right, sir.
I'm coming.
Okay, I get any ammunition?
Move closer.
Na
Raise up your clothes.
What happened? What happened?
Ẹ káàsán ma. Ẹ
Ya zo ya ce yana tambaya oga.
Ẹ kújọ́ mẹ́ta ma.
Ṣé kò sí kí lẹ fẹ́?
Wọ́n rà àwọn dádì ni mà.
Ẹ wo kọ́pà ni wà la wá sínú ìlú yìí, àwa ń ṣe kọ́pà nínú ìlú yìí.
Ẹ yes ma.
Ẹ sọ̀rọ̀.
Torí àṣìṣe la ṣe wá ní ká wá bẹ̀yìn lórí ọ̀rọ̀ ẹ torí Ọlọ́run mà.
Kí ni mo gbọ́ tẹ́ sọ yẹn? Sọ torí olórí burúkú àṣìṣì yẹn lẹ ṣe torí wá síbí. Lẹ́yìn méjèèjì ṣe kẹ́sẹ̀lẹ́sẹ̀ lẹ wá bá mi ń bí àbí?
Kẹ́dẹ̀ máa wo, kẹ́dẹ̀ máa wo. Ṣé àṣìṣe tá à ń sọ ẹ àdẹ̀ bá sọ òun yóò gbọ́ o. Ẹ wọ àwa bí ta ti wá ọmọlúwàbí làwa o. Wọ àṣìṣe kò jó lórí kunkun ṣùgbọ́n a ti bá sọ.
Ẹ gbé gbogbo ẹnu yín sàn.
Pílánì wa gangan ni pé tá a bá ti lè gbà délé báyìí a máa bá wí kò ní ṣe
Kò dẹ̀ ní wúwa àwọn ẹ mọ́.
Ó dà pé orí yín ẹ̀yin méjèèjì ti dàrú. Torí yín ò bá dàrú ni, ṣé nǹkan tọ̀rọ̀ yín ṣe, ṣé nǹkan gidi ni?
Rádaràda ni.
Á jẹ́ pé nǹkan kan náà lẹ́jọ́ ń ṣe.
Mọ́mì.
Bẹ́ẹ̀ ni.
Mọ́mì, ó lè ròyìn dáadáa o.
Pé.
Ẹ̀yin lẹ náìsì ju gbogbo àdúgbò.
Shut your mouth!
Ọ̀gá sà, ẹ̀yin lẹ dáa ju gbogbo àdúgbò yìí.
Makusina maru.
Èmi mo dáa jù.
Èèyàn gidi ni.
Lẹ́yìn náà wá fi ń wúrú wà bẹ́ẹ̀ yẹn torí kankan náà nìyí. So kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe ń sìn?
Kẹ́kọ̀ọ́ bá wa sọ fún dádì kádẹ̀ má sì kádẹ̀ máa mú lọlé láyọ̀ àtàláfíà.
Ṣé ẹ rí nǹkan tẹ́ máa ṣe òpó? Kò pọ̀, ṣèbí èyí fẹ́ wá bá a bẹ̀bẹ̀ nítorí pé kí ni ìyà tó ń jẹ́ níbi tó wà yẹn ó ti pọ̀ jù àbí?
Ó pọ̀, ó pọ̀ jù, ó ti pọ̀ jù.
So ẹ̀yin wá fẹ́ kọ́ ìyà fún lẹ ṣe wá bí àbí?
No, a kàn fẹ́ wá bẹ̀bẹ̀ ká máa gbà lọ kẹ́dẹ̀ fún wa nítorí tọ́ lọ́hùn kẹ́dẹ̀ gbọ́ sí wa lẹ́nu.
Ẹ fẹ́ bẹ̀bẹ̀.
Àwa kàn lọ bá wí nílé, á dẹ̀ gbọ́ kò dẹ̀ ní wùwà yẹn mọ́.
A gbọ́. Torí pé ìyá òun ṣe ẹni tó ń jà, òun lòún jẹ́ ọmọ burúkú àbí?
Ẹ àgbàlagbà nìyẹn, àgbàlagbà nìyẹn.
Ọmọ rẹ náà dẹ̀yìn lẹ́yìn náà àbí?
Bẹ́ẹ̀ ni,
Èèyàn gidi sí ẹ lẹ́yìn because bí mo ń jágbe mọ́ yín, ẹ tún cool me down ni.
bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n máa ń gbàdúrà yìí pé tíyàn bá jáde kó wọlé, kó ṣáà má jáde lékú lọ́wọ́.
Olórí àdúrà ni, olórí àdúrà ni.
Kò dáa, kò dáa kí èèyàn jáde lẹ́kú lọ́wọ́, ìyẹn kún kékeré nìyẹn.
Èèyàn gidi ni, ó yá. Go and open gate for them. Ó yá, ẹ wọlé, ẹ wọlé ká sọ̀rọ̀ dáadáa. Ẹ ní sórí rẹ̀, ẹ̀yin olórí burúkú jáde. Irú ìró tó bá tún bí yàrá jà rẹ̀, ẹgbẹ́ kàkà ní bí ìkọjá débi pé tó bá wá sẹ́nu ọ̀nà mi bì.
Kasana mana, run away. I sabi run. Shege, I can't get game like were. Come for here. You go see man like for shege banza.
Ma.
Sit down. God, I go push you. I go come up for here again. I go kill your papa. Shege. You banza.
Ọ̀jẹ̀ ńlé orò jẹ nílé egungun. Ọ̀jẹ̀ ńlé orò jẹ nílé egungun o. Fọ́wọ́n lẹ́nu lọ. Fọ́wọ́n lẹ́nu lọ. Fọ́wọ́n lẹ́nu dànù. Fọ́wọ́n lẹ́nu lọ.
Ó ráwọn aláìlójútì, àwọn tó jẹ́ pé ọ̀rẹ́ wọn wà ní àtìmọ́lé sójà tí ó yẹ kí àwọn sì mọ̀ ṣe fáàrí káàkiri àdúgbò.
Wo ṣú gẹ̀gẹ̀rẹ̀.
Tó bá ń gbọ́ sùn gẹ̀ǹgẹ̀,
Ṣúgà kàtà.
ó gbé bíláàkì lórí rẹ́ẹ̀dì kíni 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 kàdá.
Orí nǹkan ọmọ ga. Wo sórí ń wà lọ́rọ̀ wọn rí pé ẹni tí kò bá ti fi tiwa ṣe ládùúgbò yìí ó máa máa tẹ́ kiri wa.
Yóò máa tẹ́ káàkiri ni. Ṣé ẹ wo bí ẹjẹ sọ fún yín, ẹ wo takẹsẹ níṣẹ́ láwùjọ òwò o, tìjí bẹ̀rẹ̀ báyìí níṣẹ́ láwùjọ ọ̀bọ.
Kí ni dé? Ó ń pọ̀ fọ wa.
Èmi ò pọ̀ fọ, èmi kàn fẹ́ fi ohun fẹ̀ bá wọn sọ̀rọ̀ ni.
Ó ṣe máa lo ti fẹ̀. Ẹ lo tẹ́lẹ̀ta nìbàdàn káyé wọ́n lè ta dànù.
Ẹ lẹ́ta, ẹ wo mo lo tẹ́lẹ́ta fún yín.
Káyé wọ́n búlò kó ta pátápátá. Jáyẹ̀ iṣẹ́ ìwò.
Mo iṣẹ́ ìwo sọ̀ọ́yà wèrè sá. Bẹ́ẹ̀ ṣe wà yìí, kòrónà sì máa bá yín fà. Kòrónà kankan ni ó bá yín fà, Tinubu gan ó bá yín fà.
Ìsí kòrónà. Ìsí kòrónà.
Orí ẹ̀ dàrú ni. Kí ni àìsàn tó wà ń ta ní ìsinmi? Sórí jẹ́ ìsọ nìkan fún ẹ. Wo bí sórí èmi pẹ̀lú rẹ̀ gan wọ́n ní ká máa fúnra wa ní distance.
Ìranù ìranù ìjọba láyé rẹ jù.
Ó yẹ kó sún sẹ́gbẹ̀ẹ́ mbẹ̀ kájọ ká kàn máa sọ̀rọ̀. Bọ́ ṣe ń sọ̀rọ̀ náà lẹ́nu ẹ̀ bùtì ọjà ẹrú ni.
Ǹjẹ́rú kò rí kíní tí bí fi sáà láàárọ̀ ẹ̀ bá.
Ẹ kí wàá ló dé? Ògógóró ti bá yẹ jẹ ẹ kíní ò tiẹ̀ lè mú ọ. Kòrónà ò lè mú ọ.
Jẹ́ káyé iṣẹ́ yẹn wò.
Yẹ wò.
Ìṣe báńgà.
Sọ jẹ búrẹ́dì ní à. Jáde tí máa lọ bí tà lọ. Àwọn kékeré burúkú. Bẹ́ẹ̀ káwọn ti mọ̀ sàkókà.
Aláwọ̀ máa tẹ́ kiri ní ìwé rí bá.
Tí ọmọ ẹni tí ò bá jẹ́ nǹkan kan nílùú tó bá hùwà àbùkù, tó hùwà ìdójútì, ẹ máa ní kán lé ohun burúkú kúrò nílùú. Bọ̀ tí ọmọ olówó tó bá wá hùwà àbùkù, ẹ lóhun burúkú ṣẹ́yọ. Bàbá, ẹ má ṣòpò bẹ̀mí rárá o, because tẹ bá bẹ̀mí dọ̀là mẹ́ta, Mi ò ní gbọ́. Ká ju abẹ̀bẹ̀ sókè ní gbagba, ibi pẹlẹbẹ tó máa fi lélẹ̀ ló máa fi lélẹ̀.
Ìyá wa, bàbá, ẹ dákun, ẹ bá wa bẹ̀ ìyá wa. Ẹ dákun torí Ọlọ́run. Ní tó kú ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ bá wa dáríjì. À ń bẹ̀ yín náà ni.
Mummy wa, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ máa dáríjì wá ni. Ẹ jọ̀ọ́ nítorí ẹ dáríjì wá, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, ẹ jọ̀ọ́ nítorí àmọ́ ẹ̀kún nǹkan tọmọ yìí ṣe kò dá lóòótọ́. Ah, ó burú, ó burú gan. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká wo tọmọ yìí. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Torí Ọlọ́run bá sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní túbú ilallahi taubatan nasuha. Ọlọ́run ní ẹ wá àforíjì wá sọ́dọ̀ èmi Ọlọ́run ọba, màá dẹ̀ dáríjì yín. À ń ṣe Ọlọ́run ọba, Ọlọ́run dáríjì wá. Wá sọ pé àwọn ọmọ ẹ̀dá ènìyàn máa ṣẹra wa, à ní dáríjì ra wa. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Àbí?
So ẹ mọ wáàsí ṣe tó lè yìí. Lẹ́ẹ̀kọ́ ọmọ yín tàbí kẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀. Ẹ́ àbí ẹ mọ gravity nǹkan tọ́mọ yín ṣe ṣá? Nígbà tẹ́ wá wá sílé mi sìn, tẹ́ ń fi Ọlọ́run kọ́ mi lọ́rùn. Tó bá jẹ́ pé ọmọ titi yín ó ti gba èrò nídìí ìyàwó mi. Ẹ́ tó ti kọlù, tó rape ẹ̀.
La ilaha illallah.
Níbo lẹ fẹ́ kí èmi fojú sí? Ojú wo lẹ fẹ́ kí n máa fi wò ìyàwó mi? Because ẹ sọ pé ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Olúwa sìn. Gbogbo èyí tí tó ti tọ́mọ yín tó ti fọwọ́ bà lára ìyàwó mi, sọ́wọ́ Olúwa náà ni tí máa lọ gbà padà. Mo béèrè ní, ṣé ẹ mọ̀ pé ó ti sanwó lára ìyàwó mi ni? Ọlọ́run ni ò fún ṣe. Tó bá fún ṣe, kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ wá wá síbí ń sìn, ẹ ń wàásù, ẹ ń wàásù. Wọ́n ní kọ́ ọmọ rẹ kó lè fún ẹ ní ìsinmi. Àbí ẹ̀yin ò kọ́ ọmọ yín? I'm very sorry to say. Ẹ kọ́ ọmọ yín rárá. Anyway, àbọ̀ wá bá lọ̀rọ̀ tí yín. My dear, sorry, a máa fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run náà ni.
Yes, dear.
No, listen to me. A máa fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run náà ni. Ká dúpẹ́ pé èṣù ò gbà láyè láti dé ilẹ̀ ìlérí. Because ilẹ̀ ìlérí lèmi fẹ́ pè. Èṣù dẹ̀ ló jọba lọ́kàn ẹ̀ tó fi ṣe gbogbo èyí tó ṣe. Má bínú jọ.
Ẹ wo, mi ò kọ̀rọ̀ sí yín lẹ́nu lájọ títí fẹ́ mi. Bọ̀ èyí tó wà nílẹ̀ yìí, mo máa kọ̀ sí yín lẹ́nu. Mi ò lè gbẹ́bẹ̀ o.
My dear, sórí tá bá ro dídùn fún, a máa ọ̀rá dé egun. Tí ìyá ọmọ yẹn mo fẹ́ kó rò. Ṣé o ti gbọ́?
Ọkọ mi, ṣe fẹ́ gbọ́? Kò sí nǹkan kan tẹ́ lè sọ. Ọmọ yẹn gbúdọ̀ ṣẹ̀wọ̀n. Mi ní sọ ju yẹn lọ.
Ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mummy, ẹ jọ̀ọ́ mummy wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ yìí ti wá, ó ti wá, ó ti wá.
Má sọ̀rọ̀ o. Tó bá padà wá bẹ́ẹ̀, tó bá bù ẹ mọ́ bẹ́ẹ̀ yẹn, wà á mọ̀ pé Jésù ò kọlà.
Bàbá wa, ẹ dákun, ẹ̀yin náà là bẹ̀. Bàbá wa, ọmọ tá à ń sọ yìí, kan ṣoṣo ọmọ ni tí ò ní wájú tí ò ní lẹ́yìn lọ́wọ́ ìyá rẹ̀.
Wàláì, wàláì kò ní.
Àgbàlagbà tó wà ní ìyá rẹ̀.
Ah, Allahu Akbar.
Torí ẹ̀ la ṣe ní àwa tá a wá bẹ̀ yín.
Ẹ wo, wọ́n ní ojú ló rojú ṣàánú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti yé yín. If not, mi ò bá má ti gbà yín láyè rárá.
Allah.
Kẹ́tẹ̀ wọ nílé wá débi pé ẹ máa jókòó sí sitting room mi.
Allah. Allah.
But èmi gbà f'Ọlọ́run. Bóyá nǹkan t'Ọlọ́run ní ó fẹ́ ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Àbí àkọọ́lẹ̀ títí ẹ. Kò sí problem. Ìrìn yín kẹ́kọ̀ọ́. Tẹ́ bá ti lọ, màá pè, màá bẹ̀. Èmi gan sì nẹ́bẹ̀ tí màá bẹ̀. Ṣùgbọ́n kò sóbìnrin tó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún. Trauma ni, kò lè gbàgbé. Kò sí obìnrin náà kì í dẹ̀ ń ṣèwà tó bójú mu. Èmi gan máa dọ̀bálẹ̀ máa bẹ̀ wípé kó forí jì ọmọ yín. Ṣé ẹ ti gbọ́?
Ẹ ṣeun, a dúpẹ́.
Ẹ lè máa lọ.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun, a dúpẹ́ o.
Ọ̀ni, ẹ kàn ní kí gbàgbé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ni. Ṣé nǹkan tó bọ̀bọ̀ yẹn ṣe?
Ṣé nǹkan tó ṣe dà ni? Ẹ́
My dear, gbogbo wa la mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Ṣùgbọ́n mo fẹ́ kó wo ti mummy ẹ̀ tó wá síbí wá bẹ̀ wá. Ó ti yẹ, tá bá ní ká rán lọ sẹ́wọ̀n pátápátá bẹ́ẹ̀ yẹn, mummy ẹ̀ ló máa suffer. And look at the poor woman. Eh? A mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Nítorí náà ni mo ṣe ń bẹ̀, mo ṣe ń fi Ọlọ́run kọ́ ẹ lọ́rùn. Má bínú, má bínú. Jẹ́ ká wo ti mummy ẹ̀ ká dáríjì. Moreover, ó mọ̀ pé a ti fìyà jẹ boy yìí gan. Bó ṣe wà yẹn, tán bá fi í lẹ̀ pàápàá, kò lè gbádùn ara ẹ̀ mọ́ láyé. Kò pé lára mọ́ bó ṣe wà yẹn.
Ìyà yẹn ò tí tó.
Eh?
Ẹ òun mọ̀ pé òun níyà, òun mọ̀ pé òun níyà inú sẹ́, òun mọ̀ pé òun níyà arúgbó sílé, ó wá lọ ń gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí iwájú tọ̀dọ̀ mi.
Àfi tá, wò ó, tá bá tún ní ká fìyà jẹ boy yẹn, àfi tá bá fẹ́ pa o. Mo wish kó wo condition tó wà. Wọ́n gan àánú abiyamọ á ṣe ẹ́.
Ọ̀nà ẹ jẹ́ kí n bèrè kankan lọ láàárín ẹ̀yin àti èmi, tó bá jẹ́ pé ó ti wá ṣe ń kọ́, ojú wo lẹ máa fi wò mí?
Mo lè pa ńgbà yẹn.
Ẹ lè pa ẹ jọ, kí ló wá kùn, kí ló ṣebí díẹ̀ ló kù.
Eh. Nígbà tó ṣe, attempt ni, attempt ni, má jẹ́ ká pa.
Ọwọ́ tó ti fi rà mí lára ńkọ́?
A ti fọwọ́, a ti bá wí, a ti bá wí.
Mo ti gbọ́, mo ti gbọ́,
Ṣé bí èmi ni mo ní ẹ́?
mo gbọ́.
Mo sọ pé èyí tá fi jẹ́ yẹn ó ti tó jọ. Mo ti fi lé.
Ojú wo lẹ máa fi wò mí gan? Ẹ wá ń bẹ̀ mí sí.
Hello? Níbo lo fi fóònù ẹ sí tí mò ń pè ẹ́ látàárọ̀ tó ò pick ẹ̀?
Ah, sir, I'm sorry, sir. Fóònù mi wà ní silence ni.
Ok, nǹkan tí fẹ́ sọ fún ẹ ní pé boy tó wà ní detention yẹn, mo fẹ́ kẹ́ ẹ release ẹ fún mi.
Sir, Aziz?
Azeez.
But sir, that guy is.
Don't but me. Mo sọ pé kó fi sílẹ̀. Ṣebí èmi ni mo fi síbẹ̀, mo dẹ̀ ní kó release ẹ̀. Màá wá rí ẹ lọ́fíìsì, so a lè sọ̀rọ̀ nípa ẹ̀, ṣó ti gbọ́?
Okay, sir.
Sir. Ìròyìn ayọ̀ làwọn wá fún yín mà. Colonel ti release Azeez fún wa pé kó máa lọ láyà tàlàáfíà.
Ah, Ọlọ́run ṣe o, bàbá dáadáa ṣe o.
Ọlọ́run ṣe mọ̀. Bẹ́ẹ̀ ni, even station kan ní Èkó ni wọ́n já sí. Ó wá yẹ káwa lọ gbà straight, but a wò pé ká kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ dọ́dọ̀ yín, ká ṣàlàyé fún yín kọ́kàn yín lè balẹ̀, bí kọ́ bẹ́ẹ̀ tí káyà sókè yìí ò dáa.
Mi ní wá yín tì, ẹ ní sọnù ọmọ.
Àmín màmí, àmín màmí, àmín, àmín, àmín.
Èṣù ẹ̀ṣẹ̀ ní yà yín. Ẹ ṣe ọ̀rẹ́ bí ọmọ ìyá ní yín. Èmi náà mú tiẹ̀ bí yín náà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni màmí, bẹ́ẹ̀ ni,
Dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ dúró, ẹ dúró, ọmọ dáadáa ni yín. Ẹ ṣé, mo dúpẹ́.
bẹ́ẹ̀ ni ma. Yes ma.
Ẹ mọ́mì, ẹ fọkàn yín balẹ̀ o. Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, a sì nídìí yín torí ìyà lẹ jẹ́ fún wa. Ṣé gbọ́ ma? So tó bá ṣe ń jẹ́ ṣá, àtún máa fi tó yín létí. Àwa ní ká tètè máa lọ sí station tó wà ní wa.
Ó dá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ, ẹ má jẹ́ kí tì mí dì.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́.
Ọlọ́run aṣọ yín lọ, aṣọ yín bọ̀.
Àmín ma.
Ẹ ṣé ọkọ mi, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan. Yes ma.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dàbọ̀ ọkọ mi. Ẹ ṣé. Ah, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Tọ́lọ́run tiẹ̀ ti jẹ́ kó bọ́ kúrò lọ́wọ́ sójà. Ẹ́ ah, sójà. Hey.
Young man, màá advice ẹ kó tọwọ́ ọmọ ẹ bọṣọ. Ṣó get? You see, ká ní kò ṣe pé kọ́nẹ̀ jẹ́ èèyàn tó wà friendly. Tí mo dẹ̀ lẹ́mìí Ọlọ́run díẹ̀ ni. Nǹkan tó ṣe yìí, ó máa ti sún ẹ sí ọgbà ẹ̀wọ̀n. Ètò kéré jù ń bẹ bóyá kirikiri ló ti máa bára ẹ. But mo rò pé o ti kọ́gbọ́n sí àbí?
Ọ̀gá, thank you so much. We really appreciate. Ọlọ́run á bá wa wà pẹ̀lú ẹ̀yin náà. Mo ní believe pé òun náà ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Àní nǹkan tó lọ face níbi tí ó lọ kò ń ṣe nǹkan tó pray fún lọ́jọ́ ayé ẹ̀. Ó máa ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Nǹkan kéèyàn wà nílé kó má ronú jẹjẹ, ó better than níbi tí ó wà láti ẹnu ọjọ́ mẹ́ta. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. Bọ́n ṣe ní kí ẹ release ẹ jọ̀ọ́, ẹ kàn release ẹ fún wa. Ọlọ́run á bá wa pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́.
Okay, ẹ mú lọ sí counter kẹ́ fill bail bond ẹ̀. Wọ́n máa fún yín ní gbogbo Properties tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
Okay, sir. Okay, sir. Thank you, sir.
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ gbà wá sà. Bákan náà lọ̀rọ̀ ọ̀rẹ́ wa. Àgùntàn ò paṣọ ìṣídà. Gbogbo bá ṣe ń ju abẹ̀bẹ̀ sókè báyìí, ibi pẹlẹbẹ náà ló fi ń lélẹ̀.
Ẹ gbà mí. Ẹ wo, ẹ wo. Ẹ̀yin ọmọ yẹn má sọ mí dòpò nù, kẹ má sọ mí dòpè láàrin àwo. N ò pé méjì. Ní gbogbo ilẹ̀ yìí kò sí bí ẹ bá ti béèrè mi àrólé Ọlọ́fin Ìgbòmẹkùn. Ìdànrè tí ṣe bí mọ́lá wò ló Elúyẹmí ọmọ agbáká korobojo lójú ogun. Èmi gbọ́dọ̀ mi àfìrùjà bí ọ̀nì. N ò pé méjì lóde ilẹ̀ yìí o. Kọ́dà bẹ́ẹ̀ bá bímọ jèsí yóò mú ìdẹ́nu ilé mi. Ifá tèmi ọ̀parọ́ rí. N ò sì dọ́pẹ̀lẹ̀ kí n sọ̀pẹ̀lẹ̀ sílẹ̀ kọ́ wá ṣèké. Ó sì dá yín lójú pé ẹni tí mo ní kẹ́ lọ rèé bẹ́ẹ̀ ó lẹ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni sir, òun lábẹ́ because ìgbà tó ń ti dárúkọ ẹ̀ báyìí, á lọ sọ́dọ̀ ẹ̀ straight ní adẹ̀ bẹ́ẹ̀.
A bẹ́ẹ̀ kódà ó tún ṣàdúrà gan fún un.
Ọlọ́run.
Àkókí olókun ṣẹ̀ ní adé. Erigi ilé adó àràbà ló tún fẹ́. Ara àbí ojúmọ́ ti mọ́ wa. Èé ṣe. Ọ̀dà ẹ wò ẹyọ mẹ́. Bẹ́rù bá kọ̀kẹ́ tó bá kọlẹ̀ ó tó níbi kan àgbékà. Ẹ tẹ̀lé mi ká lọ. Alárìnkáyé, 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 omi nírìn káyé, omi nírìn káyé. Bẹ́ẹ̀ bá délé kẹ́ bá mi kí wọn lóde lára. Bẹ́ẹ̀ bá délé kẹ́ bá mi kí wọn lóde ìrìnkì ẹ̀là. Ibi wọn gbé ti ń fomi tútù gbògún àìkú. Ìyá mi àtẹ̀kìtì ẹ̀fọ́sáwọ́ ló tún fẹ́mi ojúmọ́ rere tí mo wálé ayé ẹ̀ta tí wéré. Ẹ̀yin ọmọ aládé mẹ́fà tí ń bẹ lálẹ́ odò, ọyẹ jáde wọ ọ̀rọ̀ wà. Mo fẹ́ bá yín ní gbólóhùn. Ẹ̀ta tí wéré kẹ́ jẹ́ mi. Nítorí ta tí wéré ló bí oyin, akọ̀sìmọ̀gbà ló bí ilẹ̀, ilẹ̀ ló bí òkété. Ọ̀rọ̀ òkété bá balẹ̀ sọ́ba ilẹ̀ gbọ́. Ẹ jẹ́ mi ní mèrè ntẹ́lú, ẹ jẹ́ mi ní mèrè àwíṣẹ́. Ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jèrè. Ẹ wò yẹ́ mi ọ̀hún dé yìí. Ẹ tẹ́jú má sọ yìí. Àgbénú omi ríran tẹja. Àgbénú omi ríran tẹja. Àgbénú omi ríran tẹja. Ọyẹ wa tẹ́jú má sọ yìí kẹ́ máa wò ó.
Wọ́n ní kí n jorí asín, mo jorí asín. Wọ́n ní kí n jàṣejò, mo jẹ àṣejò. Wọ́n ní kí n jẹ ìrù àkekèé, mo jẹ ìrù àkekèé. Àṣẹ wá di púpọ̀ lẹ́nu mi. Azeez, láti òní lọ, kó o bẹ̀rẹ̀ sí ní ṣe bí òbúkọ kiri, kó o bẹ̀rẹ̀ sí ní máa gùn kiri bí òbúkọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó bá òbúkọ tó fi gun ìyá ẹ̀ kó débọ̀ láti òní lọ. Tó tó tó.
Bàbá, àwọn ò mọ ẹni yìí rí.
Ẹ mọ̀ rí.
No, not at all. Ah, rí rí. Àbí ṣé wọ́n mọ̀ ni?
Wo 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 arákùnrin, sórí ibi tá a wà yìí, níbi tí kú ti pọ̀ ọmọ tí ìyá rẹ̀ yọ̀ ṣẹ̀ṣẹ̀ rèé. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó kù fún ọ rèé o. Ǹjọ́ ọmọ rẹ ǹjọ́ ọmọ ẹni rí?
Sọ̀rọ̀ ọ̀rẹ́ ṣe bọ́lẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ta ló sọ pé kò sátúbọ̀tán?
Ìyàwó balẹ̀ wa ni.
Àtúbọ̀tán bẹ́ẹ̀, èpè ń bẹ, àdàbí ń bẹ ò àlọ́ba, àdàbí ń bẹ òwe. Wá bẹ̀rù rẹ níbodè,
Azeez,
wá bẹ̀rù rẹ níbodè
ó tún wá mi débi. Dúró, kí ni mo ṣe fún ọ?
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù. Ẹ wo ṣẹ́rí tẹ́ ẹ bá bínú ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Kí
Torí ọ̀rọ̀ ẹ náà la ṣe wá láti wá bẹ̀ yín kẹjọ kẹ́ dáríjì.
ẹ dáríjì Azeez ládùúrú gbogbo nǹkan tá a sì.
No, kò ní, kò ní, kò ní. Ẹ wà bẹ́ẹ̀. Bá ń jókòó. Yọ kò ní ìdìpọ̀ ń sà.
Azeez, pa mí sílé, má pa mí síta. Jó daṣọ àṣírí bò mí, mo fọlọ́ bẹ́ẹ̀.
Aṣọ àṣírí kọ̀, aṣọ Latmos ni.
Jọ ẹ̀sìn o,
Ẹ ìyá oyè.
ẹ̀sìn o.
Ṣé àgbàlagbà máa ń bá kí ló báyìí wá ni?
Rárá rárá.
Kò sí problem.
Azeez jọ,
Kò sí ṣebí kẹ́mi ti ké bá ti tú àṣírí ẹ, kò sí problem. Mélòó mélòó irú ẹ̀ táwa ti rí school ẹ, but nǹkan tẹ́yìn náà máa ṣe ń sìn. Ṣe rí nǹkan tí bá jókòó ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí, tẹ́mi náà bá ti ṣe, kò sí problem.
Ah! Azeez! Yé gbé ẹ̀sìn.
Kí ló ṣẹlẹ̀? Ẹ lè ṣe, ẹ lè ṣe àbí? Ẹ kò sí problem.
Azeez, ah!
Ẹ jẹ́ kí n máa lọ,
Azeez wá! Azeez, ah, má ṣe.
ẹ jẹ́ kí n máa lọ, kò nídìí.
Jọ jọ, má ṣe, má bọ̀, má bọ̀. Ó yá, já ṣe, má bọ̀, já ṣe.
Kí lẹ nu? Ẹ má rush mi, no rush mi bá fẹ́ ṣe.
Azeez.
Ṣé ti ẹ ṣàrọ̀rọ̀ fún mi style? Ẹ tán bàgbà ẹ, ó yẹ dúró. Ẹ no, ẹ dúró. Tí bá ti ní kẹ́ ṣe ní kẹ́ ṣe. Ó yẹ bend, ẹ bẹ́ ẹ dúró bẹ́ẹ̀.
Yé ẹ̀sìn o.
Ẹ máa ka sókè fúnra yín.
Ṣé nǹkan tó ń sọ fún mi sí ni pé irọ́ làṣìṣe pamọ́ ẹ̀? Ó dáhùn ni wọ́n ti dẹ̀rọ asọ̀rọ̀mágbèsì nìyẹn o.
Balẹ̀, iṣẹ́ èṣù ni sà, iṣẹ́ èṣù ni balẹ̀ jọ.
Sọ̀rọ̀. Ah, iṣẹ́ èṣù, èṣù ló máa pa ẹ́.
Ah!
Èṣù yẹn ò rí ẹ kó máa lọ lójú títì kí mọ́ kò kọlù ẹ kó dẹ̀ kú dànù.
Ah! Yeah.
Èṣù ò rí ẹ ní wo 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 sórí tó bá jẹ́ kí n wọlé. Òkú lẹ́lẹ́jà ń ta o. Ó sì ń dúró, ó sì ń dúró. Ilé ẹgbàá mi torí Ọlọ́run, lórí burúkú lobìnrin o. Níwọ̀ tó dódìdí ìyàwó baálẹ̀ táwọn èèyàn fún ní full respect láàrin ìlú, wọ́n á gbé ṣu, wọ́n á gbé gbogbo ẹ̀wà, ìwọ náà ló máa jẹ́ sórí bíi tèdè, ìwọ náà wọ́n á gbẹ̀yìn ẹ̀ lọ sẹ́yìn blọ́ọ̀kù. Ẹ dúró náà, ṣé gbogbo eléyìí tí mò ń ṣe ilé yìí ò tó ni? Ẹ gbà mí torí Ọlọ́run. Wo tí.
Láti ìgbà náà ni mo ti dèrò ìlú ìyá mi.
No, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àfi títóbi Ọlọ́run bàbá yín má bínú. Dó àmọ̀ pé nǹkan tó tó báyìí ló ṣe. Àwọn ò bá ti má tẹ̀lé wa. But at the same time, ọmọ yín náà ni bí ọmọ ló jẹ́ sí yín, bí àbúrò yín. Ẹ ní fẹ́ kí tiẹ̀ bàjẹ́, àfọlọ́run bá fi yín jọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ wò, ẹ wò, kẹ́tẹ́ máa wò ó. Ojú ẹ̀ ti rí tó o. Ah, ó ti sọ́fà. Kò sí obìnrin kóbìnrin tó bá rí báyìí, àfi bíi pé kó la ni. Ẹ wò mà níbi tó lé dé gan, tó bá rí tán sáúndìsì báyìí, tó bá sá ó máa bèrè tó obìnrin tó ní níbi táyé ẹ̀ bàjẹ́ dé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ṣàánú ẹ jọ̀ọ́.
Ayé mi ti fẹ́ bàjẹ́ tán, ẹ jọ̀ọ́.
Azeez, ó fìyà jẹ mí, ó fi mí ṣẹ̀sín, ó gbaṣọ lára mi. Ah! Ṣùgbọ́n o, èmi ti gbà gẹ́gẹ́ bí kádàrà ti tèmi. Mi ì bínú, ṣebí èrè ìwà mi ni mo jẹ. Eléyìí náà kọ́ àwọn obìnrin tó kù lọ́gbọ́n kí wọ́n yéé máa ṣe àgbèrè. Azeez, mo ti dáríjì ọ́ o, tipẹ́ tipẹ́ tipẹ́.
Àdúrà ni kẹ́ ṣe fún, àdúrà ni kẹ́ bá.
Lágbára Ọlọ́run, wàá rọ́nà gbégbá o.
Àṣẹ, àṣẹ,
Gbogbo ogun tó ti dúró tì ẹ́, Ọlọ́run ti bọ́ ẹsẹ̀ látòní.
àṣẹ, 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 àṣẹ,
O ò ní dààmú mọ́, o ò ní ráre mọ́, o ò ní tàràkà mọ́, o ò ní máa ṣe ṣoṣoṣoṣoṣoṣo káàkiri mọ́.
àṣẹ, àṣẹ.
Ẹ jọ̀ọ́ mà, ṣé àdúrà tẹ ṣe yẹn, ṣé àtinú yín ni?
Tinútinú mi ló fi wà, tinútinú ni mo fi ṣe.
Tá máa fipá bá ní lò pọ̀, tá máa fipá bá ní lò pọ̀ tipátipá o. Ohun tí ó dáa kò dáa. Pálapàla ni ó hà, pálapàla ìlú àpàlà o. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún o o o e e. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún. Ọ̀jẹ̀ ńlẹ̀ òrò jẹ́ nílé egúngún o o. Fọ́ wọn lẹ́nu lọ. Fọ́ wọn lẹ́nu lọ. Fọ́ wọn lẹ́nu dànù. Fọ́ wọn lẹ́nu lọ. Fọ́ wọn lẹ́nu lọ. Fọ́ wọn lẹ́nu lọ.
Purchase your tracks today.
Àkìrẹ́jẹ́ kú oró tegun-tegun ni ó fọ́ ìtọ́. Ta ló sọ pé kò sátúbọ̀ tán? Ta ló sọ pé kò sátúbọ̀ tán?